Farabalẹ̀, ní sùúrù, gbogbo tó ń sọ yìí, ní sùúrù, ó simple. Ṣébí mi rè náà, èmi ní tiẹ̀, ìwọ ní gbọ́. Àwọn ọ̀rẹ́ rẹ̀ ó kà wá mọ́. Ọ̀rọ̀ ajá sí wa, já sí wa. Ṣebí ẹni ọbì kan ni ìrà bí èmi tiẹ̀, ìwọ tèmi.
Rárá, ara mi ti ń kún, mi ò lè gbá mọ́ jù.
Ọ̀ báwo ló ṣe ṣe ọ̀ mi ò ṣe ọ̀ mo ò ṣe.
Mo ṣe bí.
Mo ṣe, mo ṣe. Ọmọ ọ̀rọ̀ mọ̀ sí bí dákun.
Ókè, àwọn ìtì láti dé, mo máa fún ẹ lówó. Ìyẹn tún kọ́.
Mo ti mọ̀ kówó náà dákun, gbọ́dọ̀ wọ́n bèrè nǹkan lọ́wọ́ rẹ̀. Kí ló rí lára mi kan ṣé tèmi mi àbí torí mo mọ̀ ọ̀gá?
Ìwọ ló mọ̀ ṣáà. Bí náà.
Mo ti ṣe báyìí sùúrù. Ẹ táìmù táwọn ọ̀rẹ́ rẹ bá lọ wá náà. Láti ní sùúrù, ó ṣe ní sùúrù náà. Àwọn ọ̀rẹ́ rẹ kún. Ọ̀dà ní sùúrù yà jẹ́ ń bọ̀ fúnra mi. Wọ́n bá ń bọ̀ ṣẹ́.
Lọ́ra ó yà náà, wọ́n ló pe tẹ́lẹ̀ ti ready.
Ah, baba, shut up na. Wetin happen? Ṣé ká máa fò lọ ni? Ah, kí ló ṣẹlẹ̀? Ṣáà ní pé ká tó máa lọ sí club ni? Ah, if you know say you no go go, maybe make I call another person. No dey shout for my head.
Ìbẹ̀lẹ̀.
You don do you sef, you don do you. Dey go if you no fit wait.
I no know wetin dey do this girl na. This girl no dey pick call.
Àmọ́ wá, ọ̀gbẹ́ni, wetin dey happen now? Which kind nonsense be this now?
Calm down.
Today na Friday now. Wetin?
Calm down. Ó ní pé òun fẹ́ wá gbá nǹkan sálẹ̀ ni. I no know wetin happen.
Wetin concern us?
Then you go chill now.
See wetin?
Why you dey talk like this now? Ah ah. Ṣé bá jọ plan pàjọ máa lọ ni na? Why you come dey talk like this?
Abi, make she spoil market.
Make she spoil market.
Why you dey talk kini? Me, I dey go. If you no go, I dey go.
Abeg, mo dey go, abeg. Jẹ́ ká máa lọ, ó máa bá wa.
Dey go if you wan go.
You no go enter car.
Oga, dey go if you wan go. Una go just dey do like fool. No be the same time we go reach there.
We for stay there. You no need money. I need money. If you no need money.
Àǹfààní àdúgbò lórékelẹ́wà yìí. Àní máa ṣàwọn lórékelẹ́wà yìí sẹ́.
Wọ́n nìkan.
Like national cake, everybody dey cut it oh. She no dey tire.
Faster, faster.
She no dey
faster.
She no dey tire. She no dey weak. Lami, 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 Lami sweet. Asili mani, Lami, Lami, fine. Lami, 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 na sisi. Ẹlẹ́yin ju ẹ̀gẹ́, Lami ìkárí ilé. Ooo, Sisi ò rọra ṣe. Ooo, Sisi ò rọra ṣe. Kò sóhun tójú kò ní.
Calm down now. Wetin happen?
Ah, wetin happen wetin?
You don dey calm since now. Wetin be all this one?
Lami, wait, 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 wait. Wetin be the meaning of all this nonsense? I been calling you na. Ṣe dúró, ibo ló ti ń bọ̀ gan?
Wo, abeg, abeg, I no fit wait.
O ti no nice now. O ti jẹ́ kọ́wọ́ ilé máa sọ̀rọ̀ sí mi now.
I'm sorry, ẹ ṣáà má bínú, ẹ jẹ́ ká máa lọ.
It's not nice o.
I'm sorry now.
Abeg, we dey go, me I no fit wait, abeg. Ah.
Olóṣì aṣẹ́wó oníranù, ó ti ń rìn ẹ́.
Sorry.
Olúwa o, I'm coming, hey, I'm coming, I'm coming, ah, I'm coming in the saddle, ah, in the room, in the post, security post. Ọlọ́run gba ayé ní jẹ. Ọba yà láyọ̀ ọmọ àlè. Yes. Ọjọ́ ti dá ara mi yára kò dé.
Lámi, má bọ̀, má bọ̀, má bọ̀. Lámi, jọ, jọ, torí Ọlọ́run. Kí ni mo rí ẹ tó ń ṣe yẹn?
Ah, kí ló mean? Kí ni mo ṣe?
Kí ni mo mean? A jọ wá sí club, ó fi àwa girls lẹ́ onípo fẹ́ lọ lo restroom. Then the next thing, kí ni mo rí tó ń ṣe náà tẹ ṣàlàyé fún mi?
Mi ò understand. Ṣebí mo lọ ease ara mi ni mi.
Oh, ó lọ ease ara ẹ. Ó lọ ease ara ẹ ni mo rí ẹ tó ń túnra ṣe. Ìgbà yẹn náà ni waiter ń bọ̀ tó ń tún belt ṣe, Lámì. Ṣé kò ṣe pé nǹkan tí mò ń rò ni?
Kí ló mean? Kí ló ń rò? Waiter.
Waiter.
Waiter ń tún belt ṣe wá ní kí ni? No, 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 no. Èmi sí waiter. Kí ló wá, ah, no, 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 ti ah, no, no, I don't like that.
Lámì.
Èmi àti waiter, waiter.
Waiter, waiter, waiter. Lami.
Báwo ló ṣe tiẹ̀ máa rò pé èmi àti waiter ń ṣe nǹkan?
Hey, ó dáa.
Ah ah, waiter, look at me now. No, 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 no. Kò possible.
Chad ní sùúrù. I hope say you know say this guy no get anything for hand. So make you no just go useless yourself. You know wetin I talk.
I know.
You know wetin I talk.
I know.
Na you know. Ọmọ nǹkan tó ṣẹlẹ̀, àwọn guys ẹ̀ ti ń yáwó gan. So get, mo á wọ̀n pé kó má bàa miss out kí wàá pè é. Na why I dey look for you?
Oh, ṣé ọ̀rẹ́ mi.
Kí ni? Ah, comot jare, no spoil my way. I dey come. Just if I go now, just follow me, yeah?
Pẹ̀lú ọkọ mi, kò sí wàhálà. Ẹ̀bọ̀ wá jọ, má lọ wá báyìí rodò, má sọ pé o fẹ́ manage owó àbí o fẹ́ náwó tí dáàdi ẹ send ṣe tó sọ fún mi pé òun ti send owó ticket ẹ o. Má wá báyìí rodò o, ṣàánú mi o. O ti ra ticket? Ah, ó ti dà, ó ti dà. Ok, ọkọ mi. Lọ àṣà, ìmọ̀ máa expect ẹ lọ́la. Gbogbo nǹkan tó fẹ́ jẹ pátápátá tí mo mọ̀ pé o máa like, mo ti ń arrange ẹ̀ sílẹ̀. Gbogbo ẹ̀ ló máa bá lọ́la lágbára lọ. Jọ nítorí Ọlọ́run kọ mi, ṣe jẹ́jẹ́ o. Mi ì fẹ́ wàhálà, mo pé mi like wàhálà o. Ọlọ́run á máa bá mi múnú ẹ̀ dùn. Bó ṣe múnú mi dùn yín, Ọlọ́run máa bá mi múnú ẹ̀ dùn. Ó ṣe ọkọ mi, ó ṣe. Màá tún mo ṣe máa pẹ́ kílẹ̀ tó ṣù. Mo máa pẹ́ o. Okay, love. I love you.
Abiyamọ tòótọ́. Ìwọ àtọmọ ẹ. Lẹ́nu wípé ó sọ pé òun fẹ́ dé lọ́la yìí, o ò pé rárá, wàá ti pètò ẹ̀ máa.
Òun á ní dáadáa ni.
Ẹ̀mí wàá fẹ́ kó kẹbàjẹ́. Ó ti yẹ. Kì í ṣọmọdé mọ́.
Ẹ wo mi kẹ, ẹ wo mi ò kẹ́ bàjẹ́. Oṣù kẹfà tí ó ti lọ sí káàmpù lélẹ̀. Mi ì tí ì fojú mi kọ àkànṣọ̀rọ̀ lórí fóònù.
Ẹ bọ̀ tó ń fúnra òun ṣọmọdé mọ́ náà.
Ah, ẹ wo ọmọdé ṣì ní lójú tèmi, ọmọdé ń dàgbà lójú yẹ o.
It's alright. Ọlọ́run á ṣọdé láyọ̀.
Àmín Kristi, àmín Ọlọ́run.
Agbára Ọlọ́run. Ẹ kò sí problem, àkújèrè wọn.
Àmín Jésù.
Àbí?
Ẹ ti ń lọ.
Ẹ mo tẹ̀ wí pé kí n dúró de man tó sọ pé òun ń bọ̀.
Ah, ó better. Ó better kẹ́ bá bọ̀bọ̀ yẹn sọ̀rọ̀ lénìí o, torí ọ̀rọ̀ ẹ̀ ò yé mi. Ọmọ ká tó bá ti róbìnrin lé sí, a máa ṣe bó ṣe wù bọ́. Tó bá ti rẹ́yìn tẹni ilé fúnra rẹ̀, àti mọ̀ ká dáàdì wà nílé ni, á ṣiṣẹ́ tó yẹ kó ṣe. Kò dẹ̀ ní gbé extra money lọ́wọ́ mi.
Ẹ máa bá wí ṣá, máa bá wí.
So ó better.
Ọ̀rẹ́, tèmi náà ṣe ń wọlé leléyìí ni mo gate máa pè mí sí ló sọ pé o ti dé. Ṣé wàá pa?
Ẹ mo wà ókè o, àbí náà? Èmi wá ríyàn bí ni ìṣòro tí mo kọjá tí mo rí mọ́tò ẹ̀, mo ti mọ̀ pé ó máa wà nílé. Kí ló ń ṣẹlẹ̀?
Àbí? Mo wà ókè ọ̀rẹ́, ìwọ ńkọ́?
Èmi náà wà òkè, mo wà òkè. Báwo lẹ everything?
Fine, mo tẹ tètè kúrò níṣẹ́ lé nìyẹn, mo fẹ́ máa ní slight headache, so tẹ́ mo ṣe wá sílé. Alpha, báwo ni?
Mo wà òkè tí ẹ ní sùúrù náà, tí ẹ ń bẹ́ẹ̀ sọ èyí tó ń jò tọrọ. Lẹ́yìn kó lọ bí iṣẹ́, kó padà wálé. Kí làwọn kan tó tún máa ń ṣe tó máa fi ń ṣe fàájì náà?
Lẹ́yìn kí n lọ síbi iṣẹ́, kí n padà wá. Ẹ ṣé nǹkan mi wà tó yẹ kí n ṣe ni? Iṣẹ́ yìí náà ni, you know me now, I'm all about my hustle.
Guy, ṣó fẹ́ para ẹ ni? Ṣó fẹ́ para ẹ ni? Ṣó tó bá ṣiṣẹ́ ṣiṣẹ́ tó ṣiṣẹ́ débì kan pẹ̀lú àtàǹjáyé yìí, ikú náà ni. Ṣó yẹ?
Ẹ tíyàn bá dẹ̀kun yàn á mọ̀ pé èèyàn ṣiṣẹ́. Ṣé èèyàn ò ní ṣiṣẹ́ ni? Tíyàn bá jókòó náà tó ní ṣiṣẹ́ ni pé èèyàn lazy. Mò ń ṣiṣẹ́, o tún complain. Kí ló fẹ́ kí n ṣe gangan?
Ok, gbogbo owó iṣẹ́ tó ń ṣe ń ṣe, gbogbo owó tó ń pa, kí ló fi ń ṣe?
Mo invest.
O invest.
Yeah, mo invest.
Ok, tó bá invest, tó bá rí profit náà wàá tún.
Wàá tún invest. Ẹ̀yin lẹ́mọ́ ẹ̀yin máa ń fi owó tọ̀dọ̀ yín bọ̀, investment lèmi ń ṣe.
Má worry, ọ̀rẹ́ ti yé mi. Mo mọ nǹkan tó need. Kí ló ń ṣe weekend yìí?
Weekend. But mo routine mi now, right? Monday to Friday, màá lọ síbi iṣẹ́. Saturday, màá fi sinmi. Sunday, màá lọ church. Then repeat the whole routine again.
Ìwọ má worry, sórí weekend eléyìí tó ń bọ̀ yìí, àfilẹ̀ Fèmí, ó níbì kan tí fẹ́ mú ẹ dé. Ṣó yẹ?
Ó fẹ́ mú mi débi kan.
Wo ọgbọ́n tí wàá Fèmí jẹ́ kémi jẹ ayé orí mi tí wò bá láyé tó fẹ́ jẹ. Àwọn ayé wa gbádùn ni.
But wait, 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 sórí ọtí yẹn, èmi ò ní báyìí mú sí torí orí ń fọ́ mi, mi lè mọtí.
Ìwọ má mọ̀ tíṣà gbọ́ tí wàá Fèmí jẹ́ kémi jẹ ayé mi.
Ọ̀bọ̀ ìyàwó ọ̀rẹ́ yín lọ ní kí wọ́n máa sá fún.
Kò ṣiṣẹ́, jókòó sílé, kò sí nǹkan mi tó ń fa ayé ẹ̀ ṣe. Ó wáyé wá ṣiṣẹ́ ni.
Pẹ̀lẹ́ ọkọ, rọra, rọra.
Oh my God.
Yes, I know. Ó tilẹ̀kùn. Pẹ̀lẹ́.
I missed you too, ọkọ mi. You look good, bó ti dúdú díẹ̀ o. Ṣé òun Kánò yẹn ló tó burú tó yẹn tó jẹ́ kó jóná báyìí?
Ohun bẹ̀yẹn bad. Ah, ohun bẹ̀yẹn kò easy rárá.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
I miss you.
Wàá scrub ara ẹ̀, wàá exfoliate skin ẹ̀, wàá lè máa dán kó tó lọ.
I miss you so much.
I missed you too, my love.
I miss you so much. No, ṣé wàá mú àwọn ẹ̀fọ́ tẹ́ máa ń sọ fún mi lórí fóònù yẹn? Ah, Daddy!
Baby.
Oh my God, Daddy, I miss you.
I miss you. How are you?
Ẹ̀wọ̀n Daddy bó ṣe sọ̀rọ̀.
Ó yẹ ṣe bí baby, ó mà ti ń serve.
Oh my God.
Kí ló dé tó wá rí?
Ẹ rí pé ó ti dúdú gan. Pẹ̀lẹ́.
Anyway, báwo ni ká ní?
I'm fine.
Oh, fine. Ọ̀run wọn gbọ́, ó ju ẹ dáadáa.
Ah, ohun obìnrin. Ah, no, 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 no. I don't want to talk about it.
Anyway, you are welcome.
Thank you, Dad.
Ṣé o jẹ tú àwọn Haúsá rẹ̀?
Ah, mo fẹ́ jẹ tuwo pa.
Eh?
Mo jẹ ó fẹ́ wú lórí mi.
Ṣe ní jẹ.
But now I want to eat ẹ̀fọ́. Ẹ̀fọ́ ni mo wá fẹ́ jẹ báyìí.
I trust your mommy now.
Ah, èmi, mo ti ro ẹ̀fọ́, mo ti ro iyán, mo ti ro àmàlà, mo ti rice, jollof àti fried, mo tún dín chicken torí mi mọ ètò máa fẹ́ jẹ́nu gbogbo.
A ti.
Ah, gbogbo ẹ̀ mo fẹ́ jẹ. Everything mo fẹ́ jẹ.
Gbogbo ẹ̀ ló fẹ́ jẹ.
Everything mo fẹ́ jẹ. Everything mo fẹ́ jẹ.
Pẹ̀lẹ́ ọkọ mi. So now you go upstairs to your room, shower, and then before you're ready, I'll set the table.
Okay.
Come, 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 come.
Yẹ kí mi bẹ́ẹ̀ gbé box wọ́n má worry.
Tẹ̀dó, ìgbà wo wà ní passing out yín?
Ó di September. Ó di September.
September. Ah. Ẹ báwo ni Kánò, ṣó enjoy?
Kano is a very good place.
Don't tell me.
Ah, Kano is a very good. In fact, inú mi dùn pé ibẹ̀ náà post mi sí.
Ah ah.
Wow.
Mo tún learn culture and traditions àwọn Hausa.
Okay. So ó mi ipò tí ń sọ Hausa ni ẹ̀ o.
Mummy, mo ti ń try díẹ̀ díẹ̀. Mo tún mọ zo, ìyẹn mi wá.
Èmi gan mọ zo. Èmi gan mọ zo.
Mo ti mọ, mo mọ ina wuni, ìyẹn mi pé báwo ni.
Eh? Ah, o ti try o.
Who is that?
Come in.
Báwo ni?
Ah, Mr. Bayo, ẹ ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ láti àárọ̀ tán ti pè yín.
Ẹ má bínú mà, ẹ má bínú, mo sáré lọ ṣiṣẹ́ kan nu estate kan lẹ́gbẹ̀ẹ́ yín bíbá ẹni mi mọ̀ pé mo máa pẹ́. Ẹ má bínú.
Ìwọ òun yé sáré lọ ṣiṣẹ́. Ṣé kò ní tẹ̀ǹtẹ̀ pẹ̀lú ẹjọ́ ládéhùn?
Ẹ má bínú sá, ẹ má bínú sá.
Ok. Ẹ my dear, jẹ́ n sáré mú nǹkan tó wá gbà fún.
Ẹ máa wá dìde ní oúnjẹ.
Èmi mo tẹ̀ ti wà alright tẹ́lẹ̀.
Really? Ẹ lé ọkọ mi ń di oúnjẹ.
Ẹ má bínú mà.
Ẹ jókòó, ẹ jókòó. Please sit.
Kò ṣeré rárá o, kò ṣeré. Lámì ò
Who is that?
Èmi ni màá.
ṣeré rárá o, kò ṣeré.
Báyọ̀.
Gbogbo igi ni Lámì tó
Báyọ̀.
Yeah.
ṣàdógán. Bí Lámì bọkùnrin lálejò, ó kẹ́ràn.
Mo ń bọ̀ o.
Okay.
Àfi kò tẹ́ lọ́rùn, àfi kò tẹ́ lọ́rùn. Àfi kò tẹ́ Lámì lọ́rùn, àfi kò tẹ́ lọ́rùn.
I'm coming.
Kì í sùn, kì í rẹ̀ Lámì.
Hello. How you doing? Mọ́mí ńkọ́?
Mummy ti jáde.
Ah ah, jáde kẹ̀. Wọ́n send message sí mi sìn pé kí n wá rí àwọn ni.
Actually, èmi ni mo fi fóònù mummy fi test yín.
Ah, why? Kí ló dé?
You see, since yesterday that you were, I've been thinking about you. I've not been myself.
I don't understand. Kí ló ṣẹlẹ̀? Thinking how?
I don't know. I like you.
You are just like a sister to me. You understand? So please, má gba ìjẹ́ lẹ́nu mi. Iṣẹ́ ni mo wá ṣe ń bì. Ṣòdìgbọ́, máa pe mọ́mì fúnra mi. Jọ.
Oh no. Which sister? How am I your sister? I beg.
You going too far. Calm down.
No, calm down.
Má dì mí mú bẹ̀ yẹn. Má dì mí mú, please.
Calm down.
Stop. Okay, hold, hold, hold on. Hold on.
Wait, wait, just relax. Calm down.
Ah.
There ṣe bá ọmọdé.
Ah, mo gbé ilé pọ̀ o. Ah, but see, hold on, hold, hold. Sorry, I'm not comfortable here. Anything lè ṣẹlẹ̀, ó máa kó bá mi ni.
Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀.
Ha, mo gbé. Ha, Olúwa.
Nǹkan tó fẹ́ ṣẹlẹ̀.
Ha.
Just calm down. Don't worry, àwọn dáhùn yẹn ò ní dé before you change.
Ha, ah, rọra, rọra tu, rọra tu, rọra tu díẹ̀.
Tu láti ibà, tu láti ibà.
Tójú kò ní rí tán.
Ah, gbé.
Ìtìjú kan kò má sí mọ́. Níbo la yéye ń lọ?
Ẹ kú lé o. Kí lélẹ̀?
Kí ló ń jó wa lọ́wọ́ o?
Ọlámídé. Lámídé.
Ta kò lè fi jólẹ̀.
Kí ló ṣe?
Kí ló dé tó sùn báyìí? Ara máa ró ẹ̀ náà. Ẹ̀rí bóyá sùn sórí chair ni ẹgbẹ́ ẹ̀gán òkan lẹ.
Kí ló dé tó lọ sókè lọ sùn? Ẹ́?
Lọ sí yàrá ẹ̀ lọ sùn náà. Ara máa ró ẹ̀mí tó sùn sí yìí.
Mo wo fíìmù sùn lọ ni.
Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Bóyá wá pẹ́ wọ látàárọ̀.
Ẹ traffic mà ni. For 2 hours la fi wà nù traffic.
Wow, látàárọ̀.
Pẹ̀lẹ́. Ìgbà tá tiẹ̀ ń bọ̀ sí i, a rí mọ́mì Sunday ní gate. Wọ́n ní Báyọ̀ wá wá sílé. Bọ̀ mo ṣọ̀pọ̀ ò lè rí. Ìwọ tó sùn báyìí tá a kanlẹ̀kùn tó gbọ́ ká tó fi kí ìwà ṣe.
Ó bó ṣe ń wò.
Mi ti mọ̀ gbà tó wá.
Ọ̀rọ̀ mọ̀ ẹgbẹ́ yẹn wá sílé.
Ta ló ń jẹ́ báyìí? Okay.
Ah, sọ̀rọ̀ ọmọ ẹ̀ Mẹ́la.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọkọ mi. Kí ló mọ wá jẹ báyìí?
Mo fẹ́ lọ sùn, mo máa jẹun.
Ọgbà ṣó ṣe ń lọ lọ́la?
Ah, mo ṣe lọ lọ́la.
Ó ń lọ. Ṣé bó dẹ̀ kó bá wa ṣeré díẹ̀ sí? Kò tiẹ̀ lè bá wa ṣeré díẹ̀ sí kó tó lọ.
I like you. That's my baby, baby.
Ó ti tó, fọkọ mi lẹ̀.
Eh?
Ọ̀gì mi náà. Máa rẹ̀ máa ti bẹ pack box ẹ̀ kó tó jí. Ṣáàrà sílẹ̀kùn yàrá ilẹ̀ díẹ̀, mi ní pariwo, mi ní disturb ẹ̀, ṣùgbọ́n.
Kì í ṣe ọmọdé náà, ìwọ tún ni wọ́n máa bá pack
Ẹ jẹ́ n bá pack box yẹ. Àkílódé, ẹ jẹ́ n tọ́jú ọmọ mi jàre.
Èyí ìyá ọlọ́mọ wẹ́wẹ́.
Kí ló máa jẹ? Kí sáré wá nǹkan ṣe.
Ó rẹ̀ mí, ó rẹ̀ mí tẹ̀yìn tẹ̀yìn báyìí.
Lámì nàtúráyà kò jábọ́ kò fọ́. Àlàbí kò tẹ́ lámì lọ́rùn o. Àǹfààní àdúgbò lórékelẹ́wà yìí. Àní máa ṣàwọn lórékelẹ́wà yìí sẹ́. Like national cake, everybody dey cut it oh. She no dey tire, she no dey weak. I say she no dey tire, yeah. She no dey weak, Lami, eh, eh. Lami, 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 sweet. Asili manu, Lami, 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 fine. Namania, Lami, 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 na sisi. Lami, ẹlẹ́yinjú ẹ̀gẹ́, Lami, Lami ti kárí ilé. Oh, sisi ò rọra ṣe. Oh, sisi ò rọra ṣe. Kò sóhun tójú kò ní rí tán. Ìtìjú kan kò má sí mọ́. Níbo la yéye ń lọ? Kí ló ń jó wa lọ́wọ́ o? Ta kò lè fi jólẹ̀. Sèlémálé. Aloe ma. Sisi rọra ṣe. Oh, sisi rọra ṣe. Digging ma ma no ma ma.
Ah, Maka, why now? Wetin happen? Abeg, babes, wait. Ṣé yàrá wa ni àwa báyìí? Àti yàrá wa láwọ̀ yìí?
A lè ṣì yàrá wọ̀.
Mo ní láti understand because kò yé mi.
Kò yé mi gan.
Lámi.
Kí ló ṣẹlẹ̀?
Ha! Ọlámídé.
Kí ló ṣẹlẹ̀? Kí ni kí ló ṣẹlẹ̀?
Jọ tó yọ Ọlọ́run. Ṣé mọ́mísí ẹ̀ mọ̀ pé Kánò ló wà báyìí tó ti ń sáà?
Jọ, ṣé kì í ṣe Kánò ni mo wà?
Baby, na Kano you dey.
Kánò lèmi wà o, Kánò tèmi rèé o.
Canada, Canada,
Kánò tèmi ni mo wà yìí o, jọ torí Ọlọ́run o.
Lọ́wọ́ tó jẹ́ pé nígbà tó dé yìí ó kàn lọ ṣe mí kiri olówó ti jájákújá yìí.
You know wetin dey baffle me? Tó bá wo ojú ẹ̀, bọ́tí ló máa pè.
Kò ń ṣe ọmọ ìta o, ọmọ inú ilé la máa ń fi bọ́ ọmọ ọ̀tá gidi, like ọmọ ìta lélẹ̀. This one too gíran, like tó ń jó "I'm coming." Ah!
Gíran tó níran. Iṣẹ́ yẹn pọ̀ mẹ́. As in, ó gíran gan.
Gan ni o.
Ọmọ yìí ti ń jájú àwa gan lọ now.
Ah, ìwọ lọ̀gá ẹ̀.
But wait, babes. Ṣé no be say you reset this game? Because
How many is my body?
Àti ojú mélòó lára mi.
For Canada. Abeg, ẹ wo, ẹ̀yin babes, ẹjọ́, ibo là ń gbórí lọ lálẹ́ yìí? Ibo ni ká lọ lálẹ́ yìí?
Òye mi because hotspot ò tọ̀ bí bàbá ó tàn lọ́dọ̀ ẹ̀.
Wi-Fi ti kún.
Ẹ wo, èmi tí ẹ rò bóyá ká lọ sí ibi tá a lọ ní last ní Friday, ọjọ́ Friday. Ẹ rí i pé àwọn guys yẹn cute. Àwọn guys yẹn fine now.
Ọmọ yìí kàn strangle mi, kàn shock mi ni because.
Kò tiẹ̀ wo àpò, ojú ló lọ ń wò. But babes, ká má parọ́. Àwọn guys yẹn, dem dey loaded. Dem carry like say dem dey chop palliative. Kí ọmọ chop palliative.
But that one dey. But wetin dey do me, wetin dey shock me pass be say ọmọ ìmọ̀ location na.
Ah, ó lọ.
As ó ti fojú fílẹ̀, ó ti fimú fílẹ̀ kiri. You know.
Wo, ẹjọ́ ló fẹ́ rò. Ẹjọ́ ló fẹ́ rò.
Lọ́rọ̀ jẹ́ ká lọ.
You know as e dey go. Babe, we are going there tonight hot. Like,
Hey, hold on. You forget say we get paro this night.
Abeg, dey cool down. I don forget. Ah.
Why you no go forget? Tó ṣe máa ń ṣe ní olójú kòkòrò fẹ́ jẹ́ bí kò tún jẹ́ lọ́hùn. Kí ló ṣẹlẹ̀?
Na so life be.
Lami, you wan follow them like them, or you wan follow the babes, like you wan follow us?
Follow who? Follow them. Who them? Who you help? Who them help? Ọ̀gbẹ́ni, àjọ ń lọ ní kí ló kàn mí kọ́?
Ó ṣe. Abeg, I go follow una.
Kanu get don
Dey go your own. Dey go your own. Dey go your own.
Kí ló ṣẹlẹ̀? You looking sweet.
Laura. Laura, but kí ló ṣẹlẹ̀ gangan? I mean, ibi tí mo ti rí yín níta yẹn kò pè yín rárá. Ẹ kọ́ lọ dá jókòó síbẹ̀ yẹn níbi tó yẹ pé ilé ijó wà ń bẹ̀, tó ti ń ṣe kíni, tó ti ń ṣèdí bàlàbàlà, ṣèdí bòlòbòlò, tó ti ń ṣe bó ṣe wọ́n, tẹ́ máa mọtí, tẹ́ máa mọtí, tẹ́ máa jẹun, tẹ́ máa ṣe kíni, tẹ́ tún máa ṣe kíni, tẹ́ máa jó. Ibi tẹ́ wà yẹn ò pè yín.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwa ò lè jókòó sínú ibẹ̀ yẹn.
Why?
Why?
Yeah.
Because àwọn ọmọ kéékèèké ló wà ń bẹ̀. Ó dé mọ àwa la queen babes. Àwa yàtọ̀, sọ̀rọ̀ lè máa bá àwọn ọmọ kéékèèké tó ṣó yẹ.
Normal ni, normal. Laura, kí ló ṣẹlẹ̀? Ojú yìí fresh.
Na fresh fish.
Ah, èmi náà ti rí bẹ́ẹ̀. So, kí ló ṣẹlẹ̀ after party, ṣe ẹ̀yin mẹ́ta wà available?
Kí ni eégún wa ń ṣe tó ní òun ò fárọ̀ jò? You know say money for hand, bag for ground.
Hey, yóò ṣe wàhálà.
Oh baby.
Oh baby, come over here. Bá mi yọjú síbí, má gbẹ́wà rẹ̀ pamọ́.
Ṣe balẹ̀.
Oh my God.
Ó pọ̀, ó ṣe ọ̀rẹ́ mi.
Our Royal Majesty. Ọmọ olódùn tó yìí jókòó sẹ́.
Àti wájú àtẹ̀yìn.
No, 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 mo ti wà okay. Mo ti wà okay. Bá mi.
Tó fẹ́ kó wọnú wọn ni.
Hello, ara òun sáfara bá mi súnmọ́ gbọ́wọ́ lè láyà. Mi ò ní wá ẹtì.
Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ lámì pín kárí ilé. Lámì, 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 lámì sweet. Lámì sweet. Lámì, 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 lámì fine. Lámì fine. Lámì, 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 lámì na sisi. Lámì na ẹlẹ́yinjú ẹ̀gẹ́ lámì pín kárí ilé. Kò ṣeré rárá o, kò ṣeré. Lámì ò ṣeré rárá o, kò ṣeré. Gbogbo igi ni Lámì tó ṣàdógán.
Ọlọ́run mi, God, ó dùn pa. Ọwọ́ ọmọ náà, ẹwọ́ ayé. Òbí, ọba, eré tó ṣe fún mi mọ́tò yẹn. Mo kàn máa ń gbọ́ ni, máa ń gbọ́ pé àwọn ọmọ ṣe nu mọ́tò máa gbọ́ mi ṣe rí.
Seriously.
O level tó gbé mi lọ yẹn. Ti jẹ́ nǹkan fún àpé bébí Ọlọ́run ó dùn.
Kí ni mo wá tí ì ṣe? Ṣebí tínú mọ́tò nìyẹn. Tínú ilé la wà yìí. Mo máa gbé ẹ lọ sí another level.
O ti fọ́ ti ń jẹ́ kí n máa speak in tongues. Yes, kí n aga sí mi ní dé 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 dé.
Like national cake, everybody dey cut it, oh. She no dey tire, she no dey weak. I say she no dey tire, yeah. She no dey weak. Lami, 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 lami,
Yeah, Bọ́lá mi, ní sùúrù sọ fún mi. Kí la bá débi báyìí? Irú style ò lè lè, ṣé mi ò ní bọ́ sí ẹ lọ́wọ́ báyìí?
Mi ò lè bọ̀.
Ṣé lóòótọ́?
Wọ́n ṣáà máa worry, mo fẹ́ ṣe gbogbo eré fún ẹ.
Hey, baby. Yeah, babe. Hey. Really too bad. Yeah. Babe, what, come. Yeah, babe.
Ilẹ̀kùn tuntun mọ́ lónìí nù. Olóko ti mọ́ roko, olódò ti mọ́ rodò. Anyway, ẹnu iṣẹ́ tèmi náà lèmi náà wà. Ìdí iṣẹ́ ńlá títí mọ́ ní lọ́lẹ̀. Ojúmọ́ re ni o, ojúmọ́ re ni. Mo lójúmọ́ re ni o, ojúmọ́ re ni. Ilẹ̀ tó mọ́ mi lónìí o, ojúmọ́ re ni ọ̀nà sí.
Ẹ káàárọ̀ sà.
Ah, ẹ káàárọ̀ àǹtí, ẹ káàárọ̀, ẹ ǹlẹ́, bó náìtì yín, ẹ pẹ̀lẹ́.
Ẹ káàárọ̀ sà. Ẹ sà. Báwo ni ti? Ó fine. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí gate.
Ẹ ti ń lọ ni.
Ẹ mo ti fẹ́ máa lọ. Mo ní nǹkan ṣe láàárọ̀ yìí fún
Aláàárọ̀ kùtùkùtù ẹ bá tiẹ̀ dúró díẹ̀ kí kẹ̀tì ẹ̀ bóyá gbogbo ọ̀rẹ́ ọkàn mi ni pé ẹ dáná fọ́gà èmi náà jẹ́ ń bẹ̀ o.
ẹ má worry, ẹ ṣáà bá mi ṣí gate, ẹ jọ̀ọ́.
Kò sí wàhálà. Géètì?
Ẹ jọ̀ọ́, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn.
Ṣé géètì? Ẹni kí n máa yín sí géètì.
Ẹ jọ̀ọ́, ẹ ṣí gate, ẹ jọ̀ọ́. Ẹ ṣé. Ẹ take care.
Ọ̀dà dáa náà. Àti yóò tiẹ̀ já. Ẹ bá mi sí géètì gangan, mo tún béèrè pé ṣé géètì? Ṣé géètì? Wọ́n ti mọ̀ pé ó ní tó yẹ kéèyàn tó yẹ kéèyàn ó yẹ kán mú kankan lẹ̀ fún yàn. Àmọ́ náà dáa, àná dáa, wọn gbọ́dọ̀ báyàn gbọ́rú ẹ̀ nínú ọkọ̀, nínú ọkọ̀. Wọ́n sì wàrà wọn wọnú ilé báyìí. Tó ọ̀gá ìfẹ́ rírú ẹ̀rí, ìrírú ẹ̀rí ní kì í ṣe pé ìfẹ́ ẹ̀. Mo sì rí mọ́tò tó ń mí jìgìjì, tó ń mí jìgìjìgì, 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 jìgì, táyà kan lẹ́ẹ̀sì ni. Àbí kí ló ṣẹlẹ̀? Àbí táyà kan gbé èso ni? Àbí fìkí fàkà, fìkí fàkà, fìkí fàkà. Ó rú mi lójú mu wá pé nínú kọ́ńpáǹdì ni tí ọ̀gá ti délé tí wọ́n kàn ra mú ẹni ẹlẹ́ni tí wọ́n mú bọ̀, wọ́n sì mú wọ orí bẹ́ẹ̀dì, wọ́n sì tí wọ́n bá jọ sí láàrin ara wọn. Kí ló wá bẹ́ẹ̀ tí ó ti bẹ̀ kó? Kí là á ṣe rí? Ẹran kí là á jẹ rí? Láì ṣe pé ó ti bẹ́ẹ̀dì nù nínú ilé o, tí ọ̀ka yín mọ́ bíìsì o, létí omi o, kò ká yín mọ́ bùsùpàtì o, ó tẹ́ ẹ ti wà nulẹ̀. Ó dàbí pé tí màá lówó láyé mi, gbígbà téèyàn ráyé wá ni o, mo gbọ́dọ̀ ra ọkọ̀. Tí màá ra ọkọ̀, kò sí irú géèmù tẹ́mi ọkọ̀ fi bẹ̀rẹ̀, géèmù tẹ́mi kọ́ fi bẹ̀rẹ̀ ilé ayé, tí kọ̀kọ́ fi bẹ̀rẹ̀ ọkọ̀ mi nu. Kí ló dé?
Ọlọ́run gbà fi kí mọ́kọ̀ àjọ tí máa lè kájọ tí máa tọ́pọ̀ mi bá ká ọkọ̀, Ọlọ́run máa fi padà gbé gógó torí irú géèmù gógó ń da. Kí ló dé? Ọwọ́ àkókò wa mo fẹ́ gbé gógó ni Ọlọ́run.
Lami, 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 sweet. Lami, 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 fine. Lami, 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 na sisi. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́.
Lami.
Lami pín kárí ilé.
Lami.
Lami, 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 sweet.
Lami.
Lami sweet. Lami, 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 fine.
Lami.
Lami fine. Lami, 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 Lami na sisi. Lami na ẹlẹ́yinjú ẹ̀gẹ́.
Lami.
Lami pín kárí ilé. Kò ṣeré rárá o, kò ṣeré. Lami ò ṣeré rárá o, kò ṣeré.
Lami.
Gbogbo igi ni Lami tó ṣàdùgàn.
Lami.
Bí Lami bọkùnrin lálejò kẹran.
Lami.
Àfi kò tẹ́ lọ́rùn, àfi kò tẹ́ lọ́rùn.
Ọlọ́jọ́ ìbí máa jó máa yọ̀, àti ń retí rẹ o.
Àfi kò tẹ́ Lámì lọ́rùn, àfi kò tẹ́ lọ́rùn. Kì í sùn, kì í rẹ̀ Lámì.
Mo forin dúpẹ́ dúpẹ́, mo fi ìlú dúpẹ́ dúpẹ́.
Lámì nàtúráyà kò jábọ́ kò fọ́.
Mo forin dúpẹ́ dúpẹ́, mo fi ìlú dúpẹ́ dúpẹ́.
Àlàfi kò tẹ́ Lámì lọ́rùn o.
Happy birthday to you.
Àǹfààní àdúgbò lórékelẹ̀ wáyé.
Ah, ayé Barrister ti bàjẹ́, sorry, ayé Barrister ti dáa jù. Ọlọ́run kò fọrun kẹ́ bàbá oníbàbà.
Àní máa ṣàwọn lórékelẹ̀ wáyé sẹ́.
Happy birthday to you.
Like national cake, everybody dey party oh, oh. She no dey tire, she no dey weak.
Irú kí lè bá dùn lọ.
I say she no dey tire, yeah. She no dey weak.
Alani!
Lami, eh, eh. Lami, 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 sweet.
Darling, happy birthday to you.
Lami, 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 fine.
Ah.
Namani, Lami, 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 na sisi.
Sir! Yes, sir!
Lami, ẹlẹ́yinjú ẹ̀gẹ́, mi kárí ilé.
Alani!
Yes, sir.
Alani! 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 Tú mi lẹ̀.
Kí ló fẹ́ fa ogoro nǹkan báyìí? Ọ̀gá. Láì ṣe pé mo kó lẹ́nu sẹ́. Báwo ló lè ṣe wọlé? Kerosene ní mi, èmi ẹ̀sùn ọ̀gá. Ẹ kò sẹ́ni ìrẹ́ni kankan, ìkófìrí ẹni kankan. Débi tí olè ó wọlé tí ó dé yín lápá dé yín lẹ́sẹ̀ báyìí. Kí ló lè ṣẹlẹ̀ gangan?
Alani, o lè wọlé, o lè wọlé, tú mi lẹ̀.
Ọ̀gá. Ẹ ọ̀gá, máa tún yín lẹ́yìn tí mo béèrè ní kẹ́ kọ́kọ́ dá mi lónìí náà. Kí ni purpose gangan tí wọ́n fi dè yín mọ́lẹ̀? Láì jẹ́ pé bóyá ẹnìkankan kọjá sáwọn ọ̀run mọ̀lẹ́ ń kọjá nínú atẹ́gùn wá dé yẹn mọ́lẹ̀ nínú ilé ni, kò yé mi.
Alani, tú mi lẹ̀.
Yes sir. Torí àwọn ọlọ́pàá ni mo ṣe ń sọ tí mò ń sọ yìí. Tí àwọn ọlọ́pàá bá dé ní ìsinmi bá ní kó ló wà rẹ̀ mọ́ kọ statement, kí ni mo fẹ́ wí fún ọ? Bó ni wọ́n ṣe dè yín lọ́wọ́, kò yé mi.
Alani!
Yes sir.
Alani!
Yes sir.
Alani!
Yes sir.
Ẹ mélòó mo pè ẹ́?
Ẹ̀mẹ́ta.
Tú mi sílẹ̀.
Oh, okay sir. Okay sir. Àmọ́ sir.
Tú mi lẹ̀! Tú mi lẹ̀! Tú mi lẹ̀!
Màá tún yín lẹ́sà torí ẹ mọ̀ pé tom print ni, tom print ni sẹ́ mọ̀ pé tí má ti lè fọwọ́ tú yín, tom print mi wà bẹ́ẹ̀ pé mi náà ni mo dè yín. So ti yé yín ni mo ṣe yín sí fákòbá, yín fákòbá, ẹ dákun.
Alani!
Yes sir.
Tú mi lẹ̀.
Okay sir.
Owó rèé, owó rèé.
Okay sir. Erékéré eré àkèrè, kò yé mi o, kò yé mi o. Àwọn ọmọ báwọn ọ̀run mọ̀lẹ́ ti tún wọnú ilé o pẹ̀lú atẹ́gùn o, kò yé mi o.
Jẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́.
Rọra o, rọra o.
Ẹ pẹ̀lẹ́, yóò ti mọ dùn yín báwọn. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ mú mọ́ra ni, ẹ mú mọ́ra ni, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ah, ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́.
Alani, ọmọ tèmi àti ẹjọ́ sùn lánàá, ìgbà wo ló lọ?
Yes sà. Ah, àwọn sáwọn àti ẹjọ́ wọlé lánàá, àwọn ti jí lọ nífẹ̀ẹ́ rẹ̀ nídàájí bíi 6:30 náà ti jí lọ. Àbí àbáwọn náà ṣe yín báyìí? Ẹ mọ̀ sọ fún mi pé èdè àìyedè ṣẹlẹ̀ láàrin.
Alani, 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 ó ṣàárọ̀, máa lọ.
Irọ́ tí mo sọ ni pé tẹ́lẹ̀ àyèdè bá tiẹ̀ wáyé láàrin èèyàn méjì, ṣé ká sọ̀rọ̀ ẹni mọ́lẹ̀ ni wọ́n fi yanjú rẹ̀ ni? Ṣé ká máa ń jàbí ká kú ni? Kó tó di pé yóò dìjà tí wọ́n wá sọ mọ́lẹ̀ báyìí, ó yẹ kẹ́yìn ti pè mí, ó yẹ kẹ́yìn ti yẹ kí n mọ, màá ti mọ tí màá ṣe sí i. What cause rubbish?
Alani.
Yes sir.
Get out.
Get out, out, out. Get out, get out. Díjà bí èdè láàrin èèyàn tó fi dín tá à ń dira ẹni mọ́lẹ̀ kò yé mi. All right sir. Okay sir. Okay sir. All right.
Pàdí mi, ṣé àwọn ayé tèmi máa ń ṣàlàyé fún ẹ pé kó wá jẹ nìyẹn? Ṣé wàá mélè wàá là, wàá mélè wàá là, wàá mélè. Ó máa ní iṣẹ́ yìí náà ní ẹ ṣọ́ọ̀ṣì ní iṣẹ́ yìí ní kí ló ń ṣe ẹ́? Sórí àwọn ọmọdé yìí ló ń pè ní your life will never remain the same.
I swear.
Ṣé get it? Ṣé tó bá mú kan tó la, tó mú kejì tó la, tó ń jayé nìyẹn. Ìwọ náà ti experience ẹ̀ ń sìn. So yẹ, wàá sọ fún mi ṣé o like ẹ̀?
Bro, mi ò really like ẹ. Mo love ẹ. I swear. Sórí ayé tí ọmọ yẹn gbé mi jẹ, wàláì látìgbà tí mo ti mọ obìnrin mi jẹ́ra yẹn. I'm telling you. Ẹ bọ̀ sórí girl yẹn mo fẹ́, I want to see her again.
Ah, ẹ̀yin ò ṣe problem tó bá ní ìdúnwalẹ̀ ọ̀dà wọn sínsìn wọn á débì, ìyẹn ò ń ṣe wàhálà.
Okay, Ṣẹ́gun, àwọn girls yẹn, ṣé aláṣẹ́wó ni wọ́n ni?
Ah, no. O kéré wọn ní ara àwọn staff yìí. Ṣe bẹ́jọ́ ń ṣẹ́ ni? Àbí o kéré wọn church tó bá lọ church wọn máa ń kọrin fún yín choir.
Ṣẹ́gun wo understand.
Guy, kí là ń sọ fún ẹ? Ìwọ náà wọ̀ ọ̀rọ̀ tó ń sọ náà. Ṣó gbọ́ question tó béèrè ṣá? O gbọ́ ọmọ club, o gbé wálé o la. Mo béèrè lọ́wọ́ mi pé ṣáláṣẹ́ o ni. No, doctor ni.
See, Ṣẹ́gun, ó nídìí tí mo ṣe sọ bẹ́ẹ̀ tí mo ṣe béèrè because ọmọ yìí gbogbo eré tá a ṣe mọ́jú kò gba ₦1 lọ́wọ́ mi. I tell you, so nǹkan tó ń jẹ́ kí n máa béèrè because mo mọ̀ pé pẹ̀lú gbogbo nǹkan tẹ̀yìn tí sọ fún mi tí wọ́n bá gbaṣẹ́ òyìn máa ń san owó.
Nísòro, ah, nísòro. O mean pé kò charge ẹ lówó kankan?
Ṣẹ́gun kò charge mi lówó, àní kò gbowó tó fi lọ́gọ́ mi ò mọ̀.
Kò dágbére fún wa?
At all.
O dẹ̀ sọ pé kò mú gold àbí wristwatch ẹ?
Bro, wristwatch me, gold me, everything is intact. Kò mú anything.
Ah, mi ò wá mọ̀ yẹn o.
No, ọmọ yẹn ní opportunity láti mú nǹkan mi náà. Ọmọ tó so mí mọ́lẹ̀ tó gbàgbé tó lọ.
Ah,
Tó bá ń ṣe kí tí máa tó wá ṣe nílẹ̀ kan, mi bá sì wà bẹ́ẹ̀ bí ọ̀gán ni máa pè. Dúgbò àmọ̀ tẹ̀ ìfẹ́ pè é gan tó náà ti sọwọ́ mi. I'm telling you, everything is intact.
ah.
Ṣẹ́gun, see, that girl, I want to see her again.
Ẹ̀yin ò ń ṣe problem tó bá jẹ́ òfẹ́ rí ẹ, mo lè order ẹ̀ fún ẹ láàárọ̀ yìí.
No, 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 mi ò ní kó order fún mi or anything. That particular girl gangan ni mo fẹ́ rí. Ṣé o mọ bẹ̀ mọ́ ni?
Ah, ok, kò sí wàhálà.
Pé mo lè rí báyìí.
Ah, ah, of course.
Okay, good. Jẹ́ kí n change. Mo fẹ́ rí láàárọ̀ ẹ̀.
Ẹ kò sí wàhálà, bàbá yìí ṣètò jẹ́ kémi mọ̀.
Ẹ dákun, bí bá ṣe ń ju question mi ní kẹ́yìn náà mo ju answer yín. Mọ́mọ́ tí mò ń béèrè bí kankan bá sọ ọmọ tí ń bẹ ní ìyọrùn mi gbogbo wọn wà. Ẹ dákun, mo ní wípé béèyàn ó bá wọnú kọ́ńtìrì kan sí kan, wọ́n mọ bí ń léèrè pé kílẹ̀ wá ṣe lọ́dọ̀ wa ni, ìlú wo lẹ́ ń lọ, apá bo lẹ́ ń lọ, street wo lẹ́ ń lọ gangan, bí wọ́n ti bí yín nù. Mo ní kálẹ̀ béèrè gangan kí lẹ fẹ́ rí ohun tó ń fún.
Bàbá ṣẹ́yìn máa lẹ̀ mójú tèmi bí n sìn ni.
Bí bá wa mojú rẹ ní pé kọ́ wá jí wá láàárọ̀ kùtùkùtù pọ̀ fẹ́ wá rí àwọn ọmọ aláṣẹ́wó ní dákunjọ ọwá láàárọ̀ rí. Ṣé wọ́n ti ní kó lọ lo nǹkan kan pé kó jí mú láàárọ̀ kó tètè lọ lò fọ́mọ kan o, kó lè fi dolówó àbí rich man kan bá wo gbogbo ọmọ tí bẹ́ẹ̀ bí nǹkan tẹ̀lé sí wọn náà. Èmi ojoojúmọ́ mò ń tú oògùn torí wọn, mò ń wọ́n bọ́ bá ti sùn báyìí, èmi èsùn torí wọn.
Ẹ ṣe tẹ̀ ń ṣe eré wa ń sìn, ẹ̀yin náà ẹ̀ ṣàlàyé fún mi, tẹ̀ ṣe eré wa ojú wa ju ẹni tó fẹ́ fẹ́yàn ṣògùn owó.
Wọ́n máa ń kọ́ síwájú orí mi sí ọ̀pọ̀ fáwọn tí fẹ́ sùn yàn ṣùgbọ́n wọ́n máa ń wú níwò lọ́tọ̀.
Roscoe.
Àlàyé ńlá. Ẹ lẹ sẹwà pa ẹ dákun, bẹ́ẹ̀ bá délé ẹ àbúrò ìyàwó yín kọjá lẹ́ẹ̀kan, orí ọkọ yín ta, àmọ́ mo ti parọ́ fún pé ẹ̀kan páàkì síbẹ̀ òní pé ọkọ yín bàjẹ́ lánàá, ẹ má gbàgbé o.
Ẹ Roscoe máa rí alẹ́ tà.
Ọ̀dà bàbá nù ẹ lẹ́jà aláyé bó nìkan sáwọn ọmọ méjèèjì ṣe dáadáa. Ẹkùn àwọn ológun wọn bá ti lu àgbo wèrè wọn báyìí, wọn máa sáwọn ọmọ wa ṣe ẹ.
Táyé ń sọ lọ, ṣáà ju ẹni tó ń ṣoògùn owó lójú yìí ni.
Ọ̀dà kílẹ̀ fẹ́.
Tá a bá rí Laura, ó máa pè gẹ́gẹ́ jáde fún wa.
Ẹ bá rí Laura. Bẹ́ẹ̀ ni sọ. Nígbà yìí pè.
Ẹ fẹ́ mi lówó káàdì mi o.
Ìyẹn ń ṣe wàhálà, ìyẹn má wọrí.
Bàbá jẹun lọ́ra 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 mọ́sà mọ́jà rẹ̀ lọ́lọ́ lọ́ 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 wo dákun mọ̀ bọ̀ sálẹ̀ ọ̀làlejò ẹ fisitọ̀ ẹ fisitọ̀ sáà mọ̀ bọ̀ wá rí wọn ó ti ń bọ̀ àmẹ́dàkùn ẹ àwọn ọmọ tí wọ́n kọjá lẹ́ẹ̀kan ẹ rí kankan mọ̀ tẹ́ ẹ láìkì rárá, ó jẹ́ pé lọ́ra mi kan lẹ láìkì. Wọ́n pọ̀ o, ẹ bá dúró sójú kan o, ọmọ pọ̀ o, bẹ́ẹ̀ bá ṣe ń jẹ kan báyìí kẹ́ ẹ tó mú kan kẹ́ ẹ tó mú kan kẹ́ ẹ tó mú mi ni o.
Wọ́n máa wọ̀ calm down, farabalẹ̀, ń gbọ́n ń gbọ́n. Bàbá yẹn fi yẹn lẹ̀, tá a bá ti rí lọ́ra ó ti máa wá. Ó ń ṣe aṣáàjòjì ń bì náà.
Aṣọ́mọdé ajá gidi ni ẹ mọ tèsí gbogbo wọn kankan, bẹ́ẹ̀ bá tèsí ilé ẹ tún tèsí ilé ẹ tèsí ilé ẹ ní dúró lórí ẹyẹ kan. Ọ̀dà o. Lọ́ọ̀lọ́ lọ́ọ̀lọ́.
Lọ
Lọ́ra. Shege, wetin dey sup?
Ah,
Ah ah, no be this fine guy be. See ah, too.
Yé!
I like you. Something bite you.
Mo pẹ́ fẹ́ farùn gbọ́n rẹ̀ tú ọmọ pólì ọkùnrin lèmi èmi mọ̀ tún mọ̀ bọ́n bá farùn gbọ́n yóò dùn yẹn. Wọ́n náà mú mọ́ra mọ́.
Wetin happen?
Girl tí pàdé mi gbé last time tí mo ló fresh ẹ̀.
No be Lami be that. Na Lami.
Yes,
Lami, Lami. Eh, na Lami, wetin happen?
Gbèrè ó ní bèrè Lámì. Ta ló bèrè Lámì?
Èmi ni mò ń béèrè ẹ̀.
Ṣé Lámì gangan lẹ wá wá?
Bẹ́ẹ̀ni sir.
Lèmi wá ń dára mi láàmú ni mo wá ń dára mi láàmú pé kí wọ́n máa kí wọ́n bá yín pè yẹn.
You wan enter house?
Kí ló ṣẹlẹ̀?
Káàdì mi mo fi pé.
Ẹ just take it easy.
Abeg no vex, na the dog wey we dey rear be this. Make I help you call am.
Yes, please.
Ọ̀rọ̀ àwọn pe Lámì.
Kọ́là kọ́là jàre.
Ọ̀dà o.
You want to see Lami ba? Let me help you call her.
Mo yínra mi bọ̀ lẹ́sẹ̀ o. I shoot
Let me help you call Lami.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ti géètì fún mi o, èmi ò tún lọ́wọ́ àmọ́ ti géètì fún yín o. Ẹ ti géètì dáadáa o.
Alpha mi, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọdún sí lójúmọ́.
Baba come. Wetin dey do you? Why you dey shake like this?
Ọ̀rẹ́ òye mi.
Lámì, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ṣe bẹ́ẹ̀ yẹn fún mi? Ẹ o kò lọ, o ò dágbére, o tún dúró gbowó. Jọ, ṣé mo ṣẹ̀ ẹ́ ni? Ṣé mo ṣe kọ́kọ́ tí ò like ló ṣe lọ bẹ́ẹ̀ yẹn?
No, at all. Mo kàn ní láti ṣe nǹkan láàárọ̀ ọjọ́ yẹn ni, so I needed to go.
Báwo bá tiẹ̀ jí mi?
I'm sorry.
Okay, it's okay, it's fine. Ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ. Wọ́n mọ̀ bí a ṣe a lè jáde. Kájọ sọ.
Ẹ lè jáde, kí ló ń ṣe? Àbí?
Okay, a lè jáde.
Okay, ṣé ká máa lọ báyìí?
No, just fún mi ní
5 minutes.
10 minutes, just give me 10 minutes. Mama, let me change.
Don't stay long.
Hey, babe, we get outing job. Ah, you know they come out? Ah, fine boy don see fine girl.
Ṣé torí Lámì ni ẹ̀sìn wa gangan àbí? Òun gangan lẹ fẹ́ rí tèmi wá bá yín pè wọ́n. Owó káàdì mi dà, owó káàdì mi dà, dà. Ẹ jọ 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 jọ, owó káàdì mi dà. Ẹ mo pè ọ́ náà. Sáwọn náà wà káàdì fẹ́ mi. Ẹ sáwọn ẹ, did you buy card for me?
That's your You go call us for customer.
Hey, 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 please, please, Hey, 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 I'm a CSO. I'm not your servant. Please, yes.
Yeah, this one dey mad.
What's the meaning of that?
This one dey mad.
Lami, you are a beautiful girl.
Oh.
You're specially made.
Please stop flattering me.
No, I am not flattering you. So for me, why it's much flattering? Eh? Okay, fine. Mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ. But ṣorí question tí mo fẹ́ béèrè, mi fẹ́ kó fi ṣe ìbínú. Ṣùgbọ́n.
Okay.
Please, Lami, where are your parents? I mean, níbo ni àwọn òbí ẹ ń gbé?
They stay here in Lagos. Èkó ń bíbá iná ń gbé. Why do you ask?
Okay, nǹkan tí mo fi béèrè ni pé sórí fine girl bíi tiẹ̀, a young girl at that, mi ò expect kó máa gbèrú bíbá yìí. Mo fi pé ó yẹ kó wà ní abẹ́ àwọn òbí ẹ̀. You don't belong here.
Fẹ́ràn mi.
Yes.
Say, look. Kò sí anything tó kàn ẹ́ pẹ̀lú life mi. You don't have the right to tell me anything tí bá máa ṣe pẹ̀lú life mi. It's none of your business. Ṣó ti yé ẹ?
Anything we had, whatever we had, was just fun. So don't get carried away with that. Ṣó ti gbọ́?
Lami, it was just fun to you, not to me. I have feelings. Kọ́tẹ́mi àti ẹjọ́ share, ó ti spark up something in life mi. Ó dey expect pé kí n má feel anything. Wọ́n pe ìyàn ní mí náà, ẹlẹ́ran ara bíi tọ̀dọ̀ tiẹ̀ náà lèmi náà. I have feelings. Jọ̀ọ́, I'm begging you. If it's money you want, I have money. If it's shelter, I can get you a home. Please, don't sound like this, please. You don't belong here. You deserve more. Please, don't say this, please. Please.
Okay. I've heard you. Mo ti gbọ́ ẹ. So, can I go now?
No.
And thanks for the gift.
Ìfẹ́ tí wọnú ayé mi,
Lami. Lami,
ó ti fi tán mi lẹ́nu wò. Ìfẹ́ tí wọnú ayé mi, mo ti mọ rírì
Lami, tó bá máa bá idea tèmi, èmi máa sọ fún ẹ pé maybe you should go for this guy. Because èèyàn tó mọ díẹ̀ nípa ẹ tí kò dẹ̀ mind, that means he loves you.
Eh? Aṣẹ́wó don dey talk love. He loves you.
And then baby,
Ìyẹn ìwọ náà. Wàhálà.
You be fool.
Babe, make I tell you something, eh? No let one man brainwash you. Na street the hustle dey. Na street money dey. Tó bá lọ dọ́là rẹ̀, owó one chance ni ẹ o.
Babe, calm down. So now because you no see love now, you never taste love. Now why you dey talk like this?
Ah, wetin this one dey talk now?
You know say me, I no send love. Me and love like this, eh, ọ̀nà wa ò papọ̀. If love go this way, I go this way.
Who love
Ah ah. Àbó ti gbàgbé pé Kánò làwọn òbí mi rò pé mo wà ní. Ṣebí kí n ba lè gbádùn ara mi ni, kí n ba lè have fun. Èmi máa mọ̀ pé irú ayé báyìí ló ń jẹ́, irú ayé tó tó báyìí ló ń jẹ́. Bí mi ti ní wá tipẹ́ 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 tipẹ́.
Tipẹ́ tipẹ́. You no imagine.
Ọmọ, no love, no time for love. Like love tó ti kú tipẹ́ tí love bá rákòrò àti kọjá ẹ̀ fàyà.
I dey shocked.
Babe.
I dey tell you.
Ó shock me.
Babe, E sure.
You shock you, eh? You
Na this babe dey talk like this. Oh my God, so funny. When this babe come, the way wey she dey follow me talk like say iṣẹ́ tí mò ń ṣe, so àṣé o kò keep ẹ̀ sára tẹ́lẹ̀ ni.
Ìgbà yẹn mi ò àìmọ̀kan ló ń ṣe mí.
Mo fọ́.
Mi ò mọ̀.
Ah ah, ó pọ̀ náà.
Àìwọ̀n ìwọ náà wò náà.
Hey.
Ọkùnrin kan ò lè parí, ọkùnrin 10 gan ò lè parí ẹ̀.
Ó pọ̀, ó pọ̀ lóòótọ́.
Look at it.
Feel am.
Ó rí ni.
Olóṣì.
Ó rí bó ṣe dá.
No, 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 no. You no even imagine. Say one man, only one person, go dey chop all this thing.
Ọlọ́run, ó máa ma ṣe housewife,
Me,
Ó lè máa
ìyàwó lé.
Èmi náà kàn ní pé kí n
ṣàánú náà, ṣàánú èèyàn.
no fit marry.
gà ní kí n kàn tiẹ̀ fi bóyá ó lè choose option mi ṣó yẹ.
Wallahi, I no fit marry o. I no fit marry.
Hey, everybody knows say na here you dey
Olóṣì ni ẹ́.
Ìyàwó lé.
guy.
Oh, Sisi rọra ṣe. Dina ma ma no ma ma sini na.
Babe,
Yes, there.
phone ẹ ring o.
Tani?
Mi tẹ Talabi.
Pick ẹ, kò sọ anything fún wa ní kó má pè mí mọ́.
Okay. Yeah, hello. Lámì kan ló ń sọ̀rọ̀, ọkọ ẹ̀ ló ń sọ̀rọ̀. Yeah, mo ní ọkọ ẹ̀ ló ń sọ̀rọ̀. Hello? Babe.
Kí ló sọ?
Mi ò understand. Ọkọ tí mo ní ọkọ ẹ̀ ló ń sọ̀rọ̀, ó dẹ̀ ní ọkọ ẹ̀ ṣó ti marry ni ọkọ ẹ̀ wo ni ó fẹ́ máa rí ìkìnnà dẹ̀.
Ah, ṣó ń ṣe èrè ni? Kí ló ń pè mí fún? Má dá lóhùn jọ.
Tàlàbí wo nìyẹn?
Tàlàbí CSO security hotel yẹn.
Ah, that guy.
Hotel ọbẹ̀ yẹn.
Kí ló wá dé tó ń pè ẹ́, àbí ṣé ń ṣe pé ó ń pè ẹ́ fún àwọn ará bíi?
Àwọn ará àbò.
No, mo ti jẹ́ kó mọ̀ pé mi ò sí lára wọn mọ́, mo ti ní ọkọ ti tèmi. So I am not part of them anymore.
Okay, that's fine. Ṣé ṣe tán kitchen?
Ó kù díẹ̀ kò jẹun.
Okay, wọ́n lọ parí ẹ̀.
Ṣùgbọ́n just give me a few minutes.
Tó ti wọnú ayé mi ní ìdùnnú ti dé bá mi.
Baby mi. Ló ṣe nà.
Oh, miss you.
I know you will, okay?
Please don't spend more than 2 days, John, to your Ọlọ́run.
Babe, I won't, okay? I won't. Má dẹ̀ gbàgbé, Saturday là ń lọ rí àwọn ọmọ mi.
I'm just scared. I don't know how to face them.
Why?
Ẹ̀rù ń bà mí.
Babe, it's okay. Don't be scared, okay? Ṣó ti gbọ́? Ọlọ́run kọ́ wa mọ̀ ṣe. Alright? I'm going to miss you. Alright, be good, eh? Alright, jẹ́ tètè máa lọ.
Oh, okay. I'm gonna open the gate for you.
Okay, please help me.
Mo ti mọ̀ bó ti dùn tó. Mo ti mọ̀ bó ti dùn tó. Má lọ, má lọ, má lọ, ìwọ
Ha! Madam, ẹ ti fẹ́ yín mú, ẹ ti fẹ́ yín mú. Yéé yéé, ibi tẹ́ gbé mi lọ ń jìnnà. Yéé yéé, ah, ó jìnnà, ẹ ti gbé mi jìnnà. Yéé yéé, ah ah ah, madam, ibi tẹ́ gbé mi lọ lè ibi tẹ́ gbé mi lọ.
Ọlámídé!
Yéé, madam, madam, ń gbé ọ̀gá, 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 ẹjọ́, ọ̀gá, ẹjọ́, torí Ọlọ́run, èmi kọ́, èmi kọ́, madam ló pè mí. Sẹ́rí, not intentionally, not intentionally, ẹjọ́. Jẹ́jẹ́ jẹ́jẹ́ mi ni mo jókòó tí màdàmú wá pè mí pé èmi ò kí wọ́n bá wọ̀ fọ pléètì àwọn. Mo ní à èmi ò ní ọṣẹ, wọ́n ní kò ní di ọṣẹ pé kí nǹkan fọwọ́ fọ́ ní. Ọ̀gá ẹ̀wọ̀n, this is side abuse. Wọ́n mú lẹ́sìn mi ní, wọ́n mú lẹ́sìn mi ní, wọ́n ní máa bọ̀ lókè ní. Èmi kọ́, Ọlọ́run rí mi, Ọlọ́run rí mi, Ọlọ́run rí mi.
Yeah.
Please, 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 please.
Olamide, you lórí bẹ́ẹ̀dì mi in my house pẹ̀lú gate man mi. How? I am highly disappointed. Ah! Ah!
Sherry, èmi nígbàgbọ́ pé aṣẹ́wó tó bá lọ lé ọkọ, ó lọ leave ni. Tó bá pẹ́ bóyá á padà sídìí iṣẹ́ àárọ̀ ẹ̀. Ṣó yẹ?
Ó tí ẹ ní sórí burúkú ọ̀rẹ́. Mi ò ní wá ẹtì. Ẹ ń wojú mi ọ̀rẹ́. Sórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ṣe ló dàbí ẹni wípé kéèyàn mú wúrà, ìyẹn gold, kó fi sọ́rùn ẹlẹ́dẹ̀. Tó bá pẹ́ bó bá yá, inú ìrà náà ló máa ti gold yìí bọ̀ náà. Ọ̀rọ̀ ọmọ olóṣó là ń sọ ìyá aláṣẹ́wó. Ọmọ fún mi lówó kí n yẹ̀ ẹ́ wò, fún mi lówó kí n jẹ́ ń bẹ̀, fún mi lówó kí n tọ́lá, fún mi lówó kí n là, fún mi lówó kí n jẹ́. Ọ̀rẹ́ rò lẹ́ẹ̀mejì eléyìí ò pé ẹ o.
No, no, go, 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 go.
Sórí wọ, tó bá ṣe pọ̀ ọ̀rẹ́ mi nìyẹn, yẹ kí n sọ fún ẹ pé o stupid ni. Yeah, but máa sọ fún ẹ pé o stupid because you sounded stupid just now. Ìwọ, tó bá ṣe pé o stupid ni, ṣé wàá wà níwájú mi, wàá máa sọ̀rọ̀ girlfriend mi ṣàkàṣàkà bẹ́ẹ̀ pé ọmọ kan ṣe gbá ó ṣàwó, ọmọ kan sanwó kan. Hey. Àníwọ̀, báwo ló yọ ẹ lẹ o? Yeah, ìwọ gan lọ bá stupid. Torí ìwọ ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Wọ́n sọ pé olóṣó ṣe kinní kan ń padà. Oh, no, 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 you disappoint me. But let me tell you, you two, ẹ̀ẹ̀mejì kẹ́ máa gbọ́ mi, tẹ́ bá létí kẹ́ fi máa gbọ́ mi. Ṣé rí Lámì? Choice mi ni. Yes, kò tí bá dé decide ni máa ṣe. I love her and she's my girl. Lami is my girlfriend. Okay? Choice mi ni. Kò tó wù mí nìyẹn. Òun dẹ̀ ni máa fẹ́. So àti wọ́ mi ò bá yín choose girlfriend. Kẹ́ jọ kẹ́ má bá mi choose girlfriend. Because you two sound like you're jealous of me right now. Yes. And this has to stop. Okay? Ṣé ti gbọ́? Yeah, you heard me. You heard me. Yes, please. Please. Àṣé lóòótọ́ Làwọn ọ̀rẹ́ mi sọ pé tó bá kó gold sọ́run ẹlẹ́dẹ̀, ó máa padà wọ ẹ̀rọ̀fọ̀ ni. So you won't tell me you don't have any self-control, nothing, no, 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 no self-control at all. No fi lọ gbọ́ gate man mi.
I'm sorry.
How? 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 So, òde ni kankan tó máa wù ẹ́, look at me. Kò sí anybody tó wù ẹ́. That was gate man mi.
Baby, I'm sorry.
Dirty. You irritate me at this point.
I swear, something just came over me. I know I am not worthy to be your girlfriend. Ó dàbí pé mo ti fẹsẹ̀ kàn níbì kan. Mo ti forí gbé nǹkan tí kì í ṣe tèmi. Ìfẹ́, I swear this is not me.
Then this is who?
Ah!
Who is this? What are you saying now? What are you saying?
Baby, o dẹ̀ fojú sínú kò wọ ọ̀rọ̀ yìí. This is not me. Something just came over me. I swear. I need your help now. Please, Ìfẹ́, please. Help me, please. Ọkọ mi jọ̀ọ́, ọkọ mi jọ̀ọ́. Ọkọ mi jọ̀ọ́, please. I need your help. Please, please. Nǹkan tó ṣe mí ò kì í ṣojú lásán ọmọ ọkọ mi jọ̀ọ́. Please, please, Ìfẹ́, please.
I'm coming.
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 In the rain.
In the sun.
Downstairs.
Upstairs.
In the car. In the post. Security post ní jẹ́ in the post máa sọ pé in the post, wọ́n sọ pé in the security.
Jọ, ibo ló ti máa ráyè gbọ́ gbogbo orin yìí? I understand.
Ah, dákun, àwọn ò ní nǹkan méjì tá à ń ṣe ju ká máa gbórin lọ. Àwọn security rédíò mi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ṣé wọ́n mọ̀ pé ńgbà gbogbo yín bá ti ṣe sí ajé lọ ńgbà mi, ṣé wọ́n mọ̀ pé ńgbà mi gbogbo bí táwa yìí mọ̀ ń dá tó jẹ́ pé ẹ ti lọ?
Yeah, that's true.
Ṣé èmi àwọn àdẹ́tílẹ̀ wọ́n máa gbó wọn jọ nù.
You understand.
Ẹ ò ṣe jàre.
Ah,
Ẹ̀yà jàjà ẹ̀ ṣe ara mi ti dìde.
ṣé sí kẹ̀, èmi kẹ̀, no.
Ara mi ti dìde. Wọn bọ̀.
Ó ti rẹ̀ mí bí mo ṣe wà, mo fẹ́ sùn.
Ó ṣe kí ni?
Ó rẹ̀ mí.
Ọlámídé.
Ó rẹ̀ mí. Like, I'm tired.
Wọn bọ̀.
Ó ti rẹ̀ mí, mi ò lè ṣe anything mọ́ lálẹ́. I'm tired.
Táyàdì sọ̀sọ̀rù rẹ̀ rí. Lónà kò máa ní da fún ọmọ fẹ́ràn mi àbí kí ni ń pè dára yìí.
Kí ló mean?
Ó ti lọ lókun kéèyàn lè lo ìwọ tó di pé ọmọ sọ pé I am tired, tó jẹ́ pé ìwọ lọmọ ń sọ fún mi pé olómi ní ọ̀rẹ́ èmi ni mo ń bẹ̀ ọ́, ìwọ lọ́wọ́ ń bẹ̀ mí nísìnyí.
Mo wá bẹ́ẹ̀ lálẹ́ yìí, ó ti rẹ̀ mí.
Ah, ó ti pàdé ẹni tó ju tiẹ̀ lọ́nu.
Ó ti ìwọ ló mọ, ìwọ ló mọ̀.
Kò sì ní dáa fọmọ ọkùnrin, inú rẹ̀ jẹ̀ mọ́ ń bí mi máa ti ń rí
Ah, jọ̀ọ́ má ṣe pé fọkọ mi, jọ̀ọ́, jọ̀ọ́, please, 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 please.
ọwọ́ mi kọ́ ló ti gbà ọ́ ni. Yóò ajá ṣe sí.
Ara mi.
Dákọ̀ ra sí mísánárì ni.
Rárá, ah, sọ́nárì kọ̀. A máa máa ṣe kí tó lọ, a máa ṣe ní ìdajì, ṣe bí mo ṣàfẹ́ sùn.
Tí ẹ̀dùn náà mọ̀rọ̀ kankan.
Kí ni?
Táwọn ọ̀rẹ́ rẹ bá tiẹ̀ wá lọ mọ̀ pé ìyá yín lọ sùn mọ́jú, bó láti sọ?
Ah, ah. Mi understand. Báwo ni wọ́n ṣe fẹ́ mọ̀? Ṣé ìwọ fẹ́ lọ sọ fún wọn ni?
Wọn ò lè sọ, wọn ò lè sọ.
Ẹhẹ́n náà, ṣé lémi tó yẹ pé 5 o'clock as early as possible mo ti lọ.
Ọmọ ọtí, ọmọ ọtí lọmọ ẹ. Ọ̀yà dàkúnjá sáré sí kan sí.
Ah, jọ̀ọ́ mo fẹ́ sùn, jọ̀ọ́, jọ̀ọ́ tọ́lá.
Irọ́ ọ̀ lè sùn sẹ́ẹ̀.
Come on, open this gate! Come on, open this gate! Come on, open this gate!
Wèrè wo ní kan géètì ń lò láago 2 òru ń lọ lù.
By this time,
Come on, open this gate!
ó lè jẹ́ àwọn ọ̀rẹ́ mi tó ṣe ń bọ̀ láti club.
Olóòbùkún ọ̀rẹ́ rẹ̀ wò ní bọ̀ láti club ní táìmù tó jẹ́ pé mò ń bá ọ sọ lọ́wọ́ kọ́ tí ẹ gbà.
Come on, open this gate! Come on, open this gate!
Mo ń bọ̀ ndé. Ọmọ mọ̀ lọ́jọ́ lè.
Ah, ah, Ọlọ́run ní jẹ́ ó lè kẹ̀.
Kò sí wàhálà.
Ó lè kẹ̀. Ṣáà máa rúgbọ́ pẹ̀lú àwọn àdá ìṣá àwọn ìbọn wèrè tó ń kó kiri.
Àmọ́ sọ bẹ́ẹ̀. Ẹ wá, ẹ fara balẹ̀, àṣẹ nǹkan ṣe yín ni? Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Kí ló tó ń pariwo wa?
Ẹ wá o.
Kí ló tó ń pariwo alẹ́ lẹ́yìn lọ?
Ẹ ní sùúrù o, wèrè ló lè sọkọ àbíkú o. Ẹnu sẹ́mi mọ́ wa o. Bẹ́ẹ̀ pógún bẹ́ẹ̀ pé gba bẹ́ẹ̀ bá pọ̀ wá ẹ̀ lè pé padà, èmi mọ́ sọ bẹ́ẹ̀. Mo ń bọ̀, o lè ní ọ̀jẹ̀sẹ̀.
Ah, má pariwo.
Sọmọ nǹkan tá à ń sọ ni.
Wo yọjú wo gate kó tó ṣílẹ̀kùn o. Ọlọ́run ṣàánú.
Now tell me, kí ni reason tó yẹ gbọ́ pa nǹkan gate látẹ̀kọ́ tó lẹ̀ sí gate?
Ẹ dákun, wọn mọ àwọn olè mo ṣe bí Èmi wá ń gbáradì kí n tó lè bọ́ ta ni wọn mọ̀ pé yín ọlọ́pàá ni.
Ó ń gbáradì.
Ẹ dákun.
Ó tún wá jáde, ó discover pa ọlọ́pàá nìyẹn. Ó tún wá yìnbọn sókè. Tó fẹ́ yìnbọn pa wá.
Ẹ̀yin náà ẹ̀ wọṣọ ọlọ́pàá, èmi ò rí police uniform jẹ ìkíní lọ́rùn yín. Ègbà yìí tọ́jọ́ kẹ́mi ọmọ ọ̀dọ̀ ẹ mọ́ bínú, ẹ mọ́ sá bínú torí Ọlọ́run, ẹ dákun.
I mean, look at this man.
Astagfirullah, astagfirullah, ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ẹ gbọ́ àwọn bàbá o, gbogbo àwọn tí ń gbé bí kò sí olè kan láàrin wọn, olóṣó nìkan ni gbogbo wọn.
Kí ló
Èmi nìkan tẹ̀wé ní rosco àárín wọn. Ọlọ́run ṣé bó ti wà yìí, mo lè pè wọ́n síta nísìn, ẹ mọ mú ètò bá wù yín bẹ́ẹ̀. Oríṣiríṣi ni èyí tí ń ṣèdí bòlòbòlò.
Keep short! Keep short! Ta ló bèrè ẹjọ́ lọ́wọ́ ẹ? Ah! Look at gbogbo iṣẹ́ balabala, kí ló ṣe é? Ṣé nǹkan tí mo bèrè lọ́wọ́ ẹ?
Ilé ìgbádùn níbẹ̀ ni.
Báwo bẹ́ẹ̀?
Àlejò tèmi mọ̀ lélẹ̀.
Káì!
Ṣe jẹ́jẹ́ pẹ̀lú bọn o, ó ṣàkọ lójú bọn o. Ọmọ náà, ẹ dákun, ẹ dákun, ẹ mọ bí ọ̀gá ọlọ́pàá sẹ́ẹ̀rẹ́ lè àlejò mi lélẹ̀, ẹ mọ tẹ̀sí fún mi, ẹ dákun, ẹ mọ jẹ́ káwọn ará rẹ̀ bá ẹjọ́ mọ́ ọ lọ́tì ẹ̀ wọ́n mọ̀ lọ́tì.
Kí wọ́n ló máa kọ́ wá ṣe wa?
Má.
Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Ẹ bọ́ síbí.
Kí la ṣe? Kí lẹ ṣe wá? What is this now? Ẹ dẹ̀ ṣe abeg o, abeg o. Ẹ má tì wọ́n now. I no dey like gun play o, abeg. I no dey like gun play.
Kí ló ṣẹlẹ̀ now? Kí ló ṣẹlẹ̀?
Come here.
Ní sùúrù náà lójú oorun.
Ẹ bọ́, hey, this way.
Kí ni? Ẹ dẹ̀ ṣe move, move, move. What is the problem?
I beg you.
I beg you. Kí ló ṣẹlẹ̀?
I beg.
Keep short.
Ẹ jọ̀ọ́, please, tá mo lè bá sọ̀rọ̀ nu gbogbo yín.
Ẹ ṣé o, àwọn náà ti ẹ kọ́ mọ̀ pa lé lórí níyì o.
Now.
Dé.
Ẹ pariwo. Àwọn amúrọ̀bà àti wà látọjọ́ yìí. Ẹ̀yin lẹ kí wọ́n síbẹ̀.
Ṣe rọ́kùnrin? Ẹ calm down jọ, ṣọ́rọ́kùnrin láàrin yín ni ẹ̀yin náà dẹ̀ ṣe no, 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 no. Ẹ dẹ̀ ṣe ah, ṣé ẹ̀ ń jalè ni? Ah, ṣé olóṣó wá jẹ́ kí ni? Kí ló ṣẹlẹ̀? Ẹ àní mo need phone mi, bros, bá mi mú phone mi, mo fẹ́ pe commissioner of police.
Ẹ mọ̀ pé kí ní olóṣèlú yìí nísìnyí, ẹ gbà ọ̀gá, ẹ mọ̀ pé kọmíṣánná ọ̀gá wọn tí mo wá yín wà ní kẹ́ pé lẹ́fítánà kí ni náà, ẹ rán létí orúkọ ọ̀gá yìí jọ.
Bẹ́ẹ̀ni sọ, ọ̀gá ọlọ́pàá ọmọ ló ń wá mi wá bí fẹ́ tó kàn máa wá ṣe kóbokòbo. Ó ṣe pé wọ́n, ó mọ orúkọ ẹ̀ kó o pè lórí fóònù, idiot.
Abeg, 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 I wan ask one question. Mama Jane, no vex o. Abeg, something dey happen wey my head wan scatter. Who be this? No be Lami be this? Na Lami na.
Gbé gbogbo ẹgbẹ́ òfò sọ̀hún, wọ́n ní pé wọ́n mú ọ lọ sí sẹ́ẹ̀lì, iyùn ní kọ̀ọ̀kan. Ẹ̀rọ yìí tọ́ ló dé.
Ọ̀gá ọlọ́pàá, shut up jọ.
Kí ló wá ṣe ń bí?
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question lọ́wọ́ yìí. Ṣé Lami ló kó yín wá síbí báyìí? Àbí inú yàrá wo ni Lami ti jáde? Because kò yé mi báyìí.
Wàhálà rẹ̀ pọ̀. Tá a bá dé láti sẹ́ẹ̀lì, ẹ mọ̀ yanjú yìí. Ẹ jẹ́ àlọ́ sẹ́ẹ̀lì lọ.
Oye, kẹ́kẹ́ jẹ́kẹ́, come on. Tẹ́kọ̀ pariwo, ṣé ìbà ìjọjà ni? Can you imagine? So ọ̀dọ́ yìí làwọn armed robbers ta arrest ń kó bọ̀ sí àbí.
We no be armed robbers o. We no be ṣé ìmọ̀ kankan kan sọ ni.
Come on, oya. Now move.
Move.
Wọ́n ní òní tó tó.
Move. Move. Move.
Daddy Lámìdé. Fóònù yín ring o.
Ta ló ń pè mí?
Eléyìí ò gborúkọ wa o, nọ́mbà lásán ni.
Kí ló nítàn tún fẹ́ bẹ́ẹ̀?
Ẹ rọra o.
Hello. What? Ah, ah, ẹ jọ̀ọ́, báwo ló ṣe ṣẹlẹ̀? Station. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, station wo ló ẹ ti ń sọ̀rọ̀? Ah, police station wo ni? Ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ok, ó ṣàwà, ó wà pẹ̀lú yín bẹ́ẹ̀. Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ bá màá jọ yín very soon, ẹ jọ̀ọ́. Ṣé kò ṣáà sí? Ok, mo ń bọ̀, mo ń bọ̀. Lámìdé.
Lámìdé wo?
Lámìdé títí wá, wọ́n ní wà station.
Kí ló ń ṣe mẹ́?
Ìyẹn lèmi ò mọ̀.
Ṣé sọnù ni? Lámìdé mi.
Kọ́kọ́rọ́ mọ́tò mi wà.
Ṣé Lámìdé mi?
Lámìdé, bó ní kí mọ́tò mi wà? Kí ni? Kí ló tún dé báyìí? Kí ló tún dé báyìí? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wọ́n wú máa yìí. Ó ṣáà rí ìta tó ẹ́ ṣé wọ́n tún fẹ́ dá titi ẹ sílẹ̀ ni? Nǹkan tó ṣẹlẹ̀ sọmọ, o mọ̀ bóyá òun ló wá àrẹ́sì ọ̀ síbẹ̀ àbí òun ló àrẹ́sì síbẹ̀. Ẹ́ ó má ṣe bẹ́ẹ̀ yẹn, it's all right. Gbogbo ẹ̀ máa wà, nǹkan máa wà okay. Tó fẹ́ fún rẹ̀ lápá tension ni. Pẹ̀lẹ́, take it easy, take it easy. Ọ̀dà, jẹ́ ká máa lọ sí hospital àbí ká tó lọ sí station. Mo ń bọ̀, mo ń bọ̀.
Báwo lẹ ń ṣe jẹ́ sí i?
Fiancé ẹ̀ ni mo jẹ́ sir.
Fiancé ẹ̀ lẹ jẹ́.
Bẹ́ẹ̀ni sir.
Àwọn olè kan la mú.
Àwọn olè?
Bẹ́ẹ̀.
Ẹ mú àwọn olè?
Kò sí lára àwọn olè. Àwọn olè gangan ló wá jẹ́wọ́ wípé àwọn ń kóbọn pamọ́ sọ́dọ̀ àwọn aláṣẹ́wó kan. Àwọn boys wá dẹ̀ lọ rédì wọn lóru àná. Nínú statement tiẹ̀ tó ṣe sílẹ̀, ó jẹ́ kó yé wa wípé ìgbàgbọ́ àwọn òbí òun ni wípé Kánò lòun wà láti bí oṣù 7 sẹ́yìn.
Kánò?
Bẹ́ẹ̀.
Kí ló ń ṣe ní Kánò?
Ó ń sáàfù ní Kánò.
Serve ní Kánò. Ọlámi, kọ́pà ni ẹ.
Yes. Yes.
You're serving.
But àwọn ọlọ́pàá àwọn máa ṣiṣẹ́ tiwa. Àti pé dájì ẹ̀, àwọn gan máa tó débí.
I'm mo wà confused. Just Lámi, ṣé lẹ́yìn ìgbà tí wọ́n réèdì ilé ọ̀dọ̀ ọmọ aláṣẹ́wó yẹn, wọ́n wá padà wá sí ilé mi tí wọ́n wá láti wá kó ìwọ mọ́ wọn ni?
I'm sorry.
So ó túmọ̀ sí pé ó tún padà lọ sílé àwọn ọmọ aláṣẹ́wó.
I'm sorry.
Oh! God, God.
Please. I'm sorry.
Oh.
I'm sorry.
Àfìgbà tí wọ́n mú obìnrin yìí, kò jẹ́ káwọn ọ̀rẹ́ mi jèrè ọ̀rọ̀ lára mi. I am disappointed at you. Officer, ẹ ṣé gan, ẹ ṣé, Ọlọ́run máa fún yín ṣe. I want to take my leave now. Yes, sir. Ẹ ṣé gan, sir.
Fẹ́ràn mi.
Okay.
Fẹ́ràn mi, please.
Officer!
Fẹ́ràn mi.
Ṣé yí pé gbogbo bó ṣe máa ń pè wá láti ibi tó ti lọ sẹ́ẹ̀fù pé ká send owó sí ẹ, ká dẹ̀ send owó ticket sí ẹ, ipò fẹ́ wá sílé. So igi mú wá bí ló wà lẹ́kọ̀ọ́ tó ti ṣaṣẹ́wó. Ó tún wá ṣe aṣẹ́wó ọ̀hún débi pé wọ́n tún wá mú ẹ lọ sí police station. Ọlámídé, kí ló kọlù ẹ? Èṣù wo ló wọnú ẹ?
Àjọkẹ́, tó bá ti lẹ́ṣẹ̀ kan tí mo ṣẹ̀ ṣe bí wàá dáríjì mi. Ó tiẹ̀ wá rò wálé mi àti bàbá ẹ lórí ẹ pé kò lè jẹ́ èèyàn láyé.
Àbí?
Mo wà látà ṣe, mo bá ṣe ń ṣiṣẹ́ ká lè máa fún ẹ ní gbogbo nǹkan tó fẹ́. Wá fi service, wá fi yẹn bójú.
Mommy, Daddy, I'm sorry.
Sorry, sorry for what?
Kì í ṣe bí èmi náà.
Ṣebí àwa wá ni?
I don't know, something just came over me. I don't know. Èmi bí mo ṣe wà yìí. Tókùnrin kò bàbá mi lájọṣepọ̀ lójúmọ́, ara mi ò kì í balẹ̀.
Ah.
Mi fúnra mi kan mo máa lọ ń bá wọn. Èmi di mo máa lọ ń bá wọn kó bá mi lájọṣepọ̀ ni.
Èmi kọ́ ó kọjá òye mi.
So, gbogbo pé o lọ sí camp, gbogbo pictures àti videos tó ń send sí wa ṣe.
No, no, no. Mo lọ káàpù lóòótọ́, mo lọ Kánò lóòótọ́.
Bá dòdò
Àwọn ìgbà tí mo lóṣù kan ní Kánò.
ẹ má bá
Ọ̀rẹ́ mi Lọ́ra. Ó Mi wá sẹ́kọ̀ọ́ kí wọ́n bá wọn ṣe birthday.
ẹ má
Now, ẹ jẹ́ kí n ṣe proper introduction. Olamide, meet àwọn ọ̀rẹ́ mi, àwọn pàdé mi. This is Betty and this is Rose.
Hi, Olamide. How are you? Àti expect ẹ látara bọ̀, àwa fẹ́ sáré rí èèyàn sálẹ̀. Okay? Have fun. See you soon, yeah? A ní pẹ́ ṣùgbọ́n, have fun. Já lọ.
Ṣáà rọra, kí ni? Ẹ mú kan bọ̀ o. Kí ló ń ṣe? Ọ̀dẹ̀ ni bèbí ìṣá. Alpha. Kí ni?
Laura. So, ká ní mo mọ̀ pé o ṣì ń live real life yìí ni, mo fi Ọlọ́run bá búra, mi ò ní wá. Kí ló dé tó fi choose láti máa gbé ní hotel of all places? Irú nǹkan báyìí ò pọ́n ilé náà, Laura. This is not right.
The girl is good. Ṣó ti sọ̀rọ̀ tán? Àbúṣekùn. Come on, why tó ṣe ń ṣe báyìí now? Like, okay, maybe o mọ̀ novice ni, jẹ́ kí n sọ fún ẹ. Ṣó mọ̀ pé hotel yìí, as in this hotel gangan ni pàrọ̀ wọ́n máa ń bá wa ni. Ibẹ̀ ni pàrọ̀ gidi ti máa ń bá wa now. This is where I make my money.
Wow. Laura, so o ṣì ń ṣe iṣẹ́ aṣẹ́wó tó ń ṣe láti school. After tó ti promise mi kó máa change. Ìwọ ọmọ ẹ̀, o promise mi kó máa change. So o tàn mí wá láti odindi Kano wá síbí.
Ọ̀rọ̀ tó ń sọ ó ti fẹ́ máa pọ̀ jù. Gbogbo wa la mọ̀ pé kìkì ìwé ló rí ẹ̀ náà. Àti gbogbo wa la mọ̀ pé ó like ìwé gan-an, wọ iṣẹ́ tó rí wọn ẹ̀ nìyẹn. Bó ṣóré mi, orí tèmi dọ́ta náà. Ṣó fẹ́ kí ló máa jókòó, kí ló máa kàwé, àbí kí tún máa wọ kakí? Gbólógùn kí ló ṣẹlẹ̀ ṣógun láyé ni? Mi ráyè o. And jọ, ṣé mo ṣe mistake? Ṣé mo ṣe mistake pé mo invite ẹ fún birthday party mi?
Ṣó wá mọ the funniest thing? Mi ò sọ fún mọ́mí àti dádì pé mo bọ̀ lẹ́kọ̀ọ́. Ká ní mo sọ fún ṣe bí mi máa tẹ̀ máa lọ lé, àbí ojú mi ò ní máa rí rubbish tí mo.
Bọ́lẹ̀ ń bẹ̀, bọ́lẹ̀ ń bẹ̀, káì, stop ẹ̀. Kí jọ, ṣé ẹranko làwa tá à ń gbé báyìí? Àti ṣé ajá làwa tá à ń gbé báyìí? Ah, kí ṣe ẹranko, èèyàn ni wà náà. And nǹkan tá à ń sọ is just 2 days. After 2 days then you waka.
Ibi wá jẹ́lé, ibi jẹ́lé, ṣé ibi jẹ́ ibi tó yẹ kọ́mọ gidi máa gbé?
I no like am, abeg, no spoil mood. How far, kí ló bá mi mú bọ̀? Ṣó mú kúlíkúlí wá àbò mú kílíṣe wá? Èwo ló ń tà ń bẹ̀?
Lẹ́yìn yẹn, kí ló tún wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Àti bí mo ti wọ òtẹ́ yẹn báyìí, mi kò fẹ́ padà lọ sí Kánò mọ́ ni. Mi fẹ́ padà lọ sí Kánò mọ́. Mo ṣe ṣe wáyé. Kò sẹ́ni bọ̀dì tí mi lè alákòókò rí mi. Kò sí ẹni bọ̀dì tí mi lè alákòókò rí mi o. Ìgbà kan tí mo wọlé, tẹ́lí bọ̀dà Báyọ̀ wá sílẹ̀ tí mo fi sùn síbí. Ó tọ́ ní bọ̀dà Báyọ̀ wá síbí. Èmi mo tọ́ bọ̀dà Báyọ̀ wá.
Kí ló ṣe fún
Mo yẹ kó bá mi lájọṣepọ̀. Daddy, I'm sorry. Daddy, I'm sorry. Daddy, I'm sorry.
My sister, ṣé ẹ lè rántí ìgbà tẹ́ dé hotel yẹn? Ta lẹni aláàkọ́ tó kọ́ dẹnu ìfẹ́ kan yín? Ẹ pàdé end of the day, ọ̀rọ̀ yẹn wá di ìjà.
Ẹni tó di tó dẹnu fẹ́ kọ mí.
Ah, Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Yes, sir.
Ẹ káàárọ̀ lẹ́jà rẹ̀. How are you?
Ẹ mú wa okay. Ẹ jọ̀ọ́, ibo ni pharmacy wà lára ǹdí bí báyìí?
Pharmacy à ó pọ̀. Tẹ́ bá ti ń bọ̀ gbogbo ọ̀nà bí tẹ́ gbàdé màtẹ́mọ̀ ẹ rí wọn ni tí wọ́n gbé gbogbo àwọn kinní èrè wọn ní tí wọ́n gbé síta tí wọ́n wọṣọ sí lọ́rùn báyìí. Bá bá jẹ́ pé sẹ́ẹ̀tì lẹ fẹ́ ra àwọn ẹ rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá fẹ́ ra ṣòkòtò oríṣiríṣi, gbogbo pharmacy ti ń bẹ́ẹ̀ bí òun ni wọ́n ń tà.
Pharmacy níbi tí wọ́n ti ń ta oògùn, oògùn, oògùn.
Ah, ẹ má bínú, mo mọ̀ pé oògùn lẹ fẹ́ sọ, ẹ má bínú. Iyùn náà wà Yasidi, ah, Yasidi ó ti dé ta báyìí náà. Irú àgbo ewé wo lẹ fẹ́?
Ṣé ti jẹ̀dí ni àbí ti
Àgbo kọ́, oògùn bíi bíi paracetamol, àwọn Panadol, chemist, yes.
oògùn ìbílẹ̀ bí òǹkà? Ọ̀ kẹ́míìsì. Ẹ sọ ẹ ní kẹ́míìsì ọ̀yà àgẹ̀lẹ̀ wa ń ṣẹ̀ṣẹ̀ wà ń dá ìfà tiẹ̀ lóríṣiríṣi ilẹ̀ wa ń fún léèbù oríṣi.
Yeah. Ẹ má bínú, ẹ má bínú.
Kẹ́míìsì náà wà.
Okay.
Bẹ́ẹ̀ bá ti ń lọ nísìn, ẹ bá ti yàsọ náà sàlẹ̀ ń bẹ̀ wọ́n.
Okay.
Ẹ lápá òsì, ẹ right hand, apá òsì báyìí.
Right. Okay,
Ẹ rí, ẹ bá ti lọ síwájú, ẹ tún rí ní apá ọ̀tún yín ní left báyìí, ẹ tún rí ìyànà kan.
Okay.
Ẹ wá rí ibì kan báyìí tí wọ́n kó àwọn pàǹtí sí báyìí, tí wèrè kan wà níbẹ̀ tí ń fọmọ lọ́yàn báyìí. Lẹ́gbẹ̀ẹ́ ibi tí wèrè ti ń fọmọ lọ́yàn, ẹ ti rí ṣọ́ọ̀bù kékeré báyìí, rúùtù ló wà níbẹ̀ oníta.
Tí má ṣáà ti lọ straight, kí n yà báyìí, kí n wá yà báyìí.
Ẹ ti gbà, ẹ wá rí wèrè tí ń fọmọ lọ́yàn.
Oògùn ni mo ní mo fẹ́ rà mí ní kẹjú ọ̀nà.
Ẹ wá, mo sì ṣe ti mọ̀ rẹ̀ báwọn.
Mo ti mọ bẹ́ẹ̀.
Ẹ wá, ẹ wá, àbí ńlọ́ba yín rà?
No, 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 ẹ má worry.
Ẹ tún wá, àdúgbò ìmọ̀lẹ́, ẹ wá kí n júwe fún yín dáadáa o. Ẹ má bínú, ẹ dákun, mo fẹ́ béèrè nǹkan kan. Ẹ jọ̀ọ́, ṣé ẹ wá wòyàn ní àbí ẹ náà wá lọ́ọ̀gì, àbí ẹ fẹ́ mọ gbé bí, àbí bó lọ ti jẹ́ gangan?
Ṣé kò sí tẹ́ ń béèrè sọ?
No, kò sí iṣẹ́ mọ́ pa àtijọ́ wà náà ni káàtijọ́ máa bára wa, káwọn bára wa interact náà ni mo ṣe rò pé kinní, àti pé bẹ́ẹ̀ ti wọlé lánàá, kí n mọ́ parọ́, kí n mọ́ ṣèké, bẹ́ẹ̀ ti wọlé báyìí tí mò ń wò yín lọ́tẹ̀ fa báàgì nǹkan òpè wà. Ẹni tí mò ń wò yìí, ṣé èsì ẹni tí wọ́n sọ fún mi wípé ìyàwó mi ní ọ̀fẹ́sẹ̀ ara ẹ̀rìn wà bá mi, ṣé òun kọ́ ló dé yìí? Torí bẹ́ẹ̀ ti ń lọ bí mo ti ń wò yín, ẹgbẹ́ ẹni tó lè jẹ́ ìyàwó mi gangan.
Hey, God.
Wọ́n rò pé ah, sẹ́ni bí mo ti wà yìí níbí, ẹ fọkàn balẹ̀, èmi lọ́lọ́run gbé gbogbo bí ilé lọ́wọ́, èmi ní CSO kò ẹ̀mí gbogbo àwọn tí ń bẹ ń bì, ọwọ́ mi ní ń bẹ, mo tọ́jú yín dáadáa. Bó bá sì wà jẹ́ pé ẹ ò fẹ́ ká fẹ́ra délédélé báyìí, ká kàn mọ́ jíra wa jẹ náà ni àìdé o, ẹrù ń bẹ́ sálẹ̀ o. Ẹ bá ń gbọ́ ọkùnrin kúkúrú bíi ikú.
Hey, God. Ẹ dúró, ẹ dúró. Ṣé ẹ ti sick tẹ́lẹ̀ kẹ́ tó wá ṣiṣẹ́ ń bí ni?
Of course, yes, mo sick torí báǹkì mo ti ṣiṣẹ́ tẹ́lẹ̀.
Oh. Oh.
Wọ́n wá ní pé wọ́n jówó kan lọ, owó ń pọ̀, ṣọ́ọ̀kì ṣe mú mi báyìí, ó wọnú ọpọlọ ni. Wọ́n gbé mi lọ ibì kan, nígbà tí wọ́n wá padà dé, tára mi ti yá, wọ́n wá fi mí síbi iṣẹ́ padà. Wọ́n wá ní wọ́n bá ti ń débi iṣẹ́ lára rọ́bà mi ṣe, mo tún mọ́ ń jẹ báyìí, mo mọ́ ń jẹ báyìí, wọn ni ara mi ò tí wọ́n sàlẹ̀ mi bẹ̀, wọ́n ti wá, Ọlọ́run ti wá ṣe bí ìfẹ́ mi báyìí.
Ah. Ara yín ò tí yá, ẹ tí gbádùn rárá àti rárá bẹ ṣe wà, orí ẹ ti sick.
Kan fi ẹ̀jẹ̀ àrẹ kí ní sí ọ ẹ
Ah. Ẹ ń ṣe èrè ni. Are you mad or something?
sẹ́yìn mi ọ̀bọ̀lẹ̀ yẹn.
Ìbí torí mi ṣé mo jọ aláṣẹ́wó lójú ẹ? Àbí torí pé o ti rí mi lóòótọ́ ló jẹ́ kó máa fi lọ́kú lọ́lọ́? Orí ẹ̀ ti yí ni. Ah, tèmi wà bá mi o. Irú ẹ̀sẹ̀ mi.
Èmi kọ́, ó kọjá
Ẹ̀yin olóṣì jàtijàti. Tẹ́ bá tún sọ ẹni tí mo fún yín nígbà tí orí yín ti dàrú. Olóṣì.
Ta ni mo ṣẹ̀ o?
Wọ́n ṣe o, èmi lọmọ ẹ nírú ẹ̀ sí mi. Kí ló ń sọ wọn? Kò béèrè mi lọ́wọ́ àwọn tó wá bá nìyí. Èmi ọwọ́ agbá lẹ́nu ọwá nírú mi sì wọ̀. Ohun tá a ní kọ́ rárá ṣe yes tó ṣe no, ọ padà ṣe yes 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 yes, inú rẹ̀ ọdún mọ́ bọ́ dé mọ́. Ẹni tó ní ó ṣe tó tó lóye làbọ̀n ṣe tó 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 wọ́ọ̀rì mọ́ ń bọ̀.
Gbogbo ìgbà. Yeah.
Ká má parọ́, yóò máa lọ sí mi ní sí wọ́n sí mi ní ìmọ̀ tó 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 ń gbọ́. Lámi àbí lámi lámi ló kọ rẹ ni wo ẹ ṣe
Stop now. Mo ti sọ fún ẹ pé oyè ń pè mí ní Lámilámi. Which one is Lámilámi? Kòkòrò ló ń jẹ́ Lámilámi now.
ẹ wọ́n lọ bá kòkòrò jó ń kọ̀.
My name is Lami. Sọ pé Lami, Lami.
Lámi lámi ọmọ ti gbà àbíbò ni. I got it.
Ah! Ó yá, if you tó bá ti lè sọ yẹn, sọ pé Ọlámídé. Ọlámídé tún kọ́, ò lè sọ Ọlámídé.
Èèyàn tó bá jẹ́ èèyàn ni èèyàn dáa. Ìyẹn ọjà sí mi lẹ́nu. Tó bá wù mí gan mo lè sọ tiẹ̀ wọ́n mọ̀ pé wọ́n bá dùn. Ẹ̀dá Ọlámídé.
Ìwọ ló tiẹ̀ mọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ṣàbòsí.
Kí tún ni? Kí ló ṣẹlẹ̀? Kí ni kí ni? Ọmọ lọ síbi orí ọkìnní mi, kí ló ṣẹlẹ̀?
Kí ló rọrùn jẹ́ ká ṣe òkú sí mi lójú.
Kí ló tún dé? Mọ ẹgbàá ìlàjẹ ẹyọ kan bò kí ló mean ẹyọ kan after two twice.
Wá ní kí ni? Just two, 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 two o, two. Ah ah. Ó ti yan lé gan o.
Ọ dákun.
Ó ti yan lé gan o. Ah ah.
Ọ dákun dákun dákun, wọ́n sọ nǹkan kan fún ọkọ.
Ó yá, jẹ́ ká ṣe.
Ó dà gbọ́ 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 gbọ́, wọ́n ti gbọ́. Àmọ́ sọ̀rọ̀ tí kò sí yàn kankan géètì. Iṣẹ́ mi ò tí ì ríṣẹ́ síbò mi. Sọ mọ̀ báwọn èèyàn bá dé géètì nísìn tí wọ́n bá mi ń bẹ̀ yóò rí bákan.
Bàbá ló lé òní wọlé, bó lè bá wọlé tọ́lọ káwọn tó kù mọ̀ sọmọ pé mi ní mọ̀ ṣe registration fún gbogbo ẹ̀, mo sì lè ṣe registration fún pé àwọn.
Mo ti gbọ́.
Kan dákun, èmi nìkan ni owó bá jẹ́ yín. Èmi lọ kó ṣe sí wọn àbí ìhun náà dà.
Hallelujah. Thank you, Jesus. Hallelujah. Hallelujah. Mommy.
Sir.
Daddy.
Alàgbà.
Ṣé ẹni tá à ń sọ yìí, òun ló fi ajá ṣiṣẹ́ burúkú sí ara Ọlámídé.
Dúró ná, ọmọkùnrin tó ń sọ yìí, níbo ló wà, ń bo láti lè rí?
Daddy, òun ní CSO hotel tí mo sọ fún yín, òun ní security tó wà ń bẹ̀.
Ọ̀dà wo, ó ti yé mi. Ẹ wo, màá make sure yìí pé mo sin ọmọkùnrin yẹn dé bèbè ẹ̀wọ̀n báyìí kí n tó padà. Kò lè lọ scot free. Èmi ni mo sọ bẹ́ẹ̀, kò lè lọ scot free.
Ó gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n, ó gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n. Dandan ni, ó gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n. Ó máa ṣẹ̀wọ̀n ni.
Báwo ni èèyàn ṣe wicked báyìí?
Daddy, ẹ ò mọ́mì, ẹ ká mú ọ̀rọ̀ ọmọkùnrin yẹn sí apá kan, ká fèsì Sister Ọlámídé. Wọ́n máa ní láti wá sí church fún odidi ọjọ́ 7 láti fún àwẹ̀ àti àdúrà.
Ó ti yá, ó ti yá, kí la tún dúró dè?
Kò sí nǹkan tá à ń dúró dè.
Tẹ́ bá ní ká bẹ̀rẹ̀ lọ́la, a máa bẹ̀rẹ̀ ni. Ó ti yá.
Nǹkan kékeré tẹ̀ nìyẹn. But ọmọkùnrin yìí kò lè lọ gbé o, kò ní mú eléyìí jẹ.
Èmi
Ìṣòro ayé mi ti bọ́ sódò.
Kò yé
Ẹkún sí ayé mi ti bómi sàn lọ.
Èmi kọ́.
Ṣáká ṣáká lára mi díẹ̀.
Ó kọjá
Ṣáká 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 lára mi díẹ̀.
Ta ni mo
Ìṣòro ayé mi ti bọ́. Ah, ó bọ́ lára mi alẹ̀ mọ́ o. Ó bọ́ lára mi alẹ̀ mọ́ ẹ o. Ó bọ́ lára mi alẹ̀ mọ́ ẹ o. Ẹ wá ara wèrè o.
Èmi kọ́, ó kọjá òye mi.
Ìṣòro ayé mi ti bọ́ sódò.
Ohun
Ẹkún ṣe ayé mi ti bómi sàn lọ.
Gbomi jẹ́ lójú
Ìṣòro ayé mi ti bọ́ sódò.
Yeah.
Ẹkún ṣe ayé mi ti bómi sàn lọ.
Ohun tí mo ṣe tó bànú mi jẹ́.
Ẹgbẹ́ ta ló ya wèrè?
Ìwọ nìkan ló yé bá mi lọ́rùn.
Ìṣòro ayé mi ti bọ́ sódò sẹ́. Alẹ́ kò sí ayé mi ti bómi sàn lọ. Mo wá ní bó bọ́ lára mi alẹ̀ mọ́ ẹ o.
Èmi kọ́.
Bó bọ́ lára mi alẹ̀ mọ́ ẹ. Saka lára mi yá sá.
Mẹ́ẹ̀mọ́ o.
Àsára mi yá. Ara mi yá ká ká ara mi yá.
Èmi kọ́.
Who wants security? I'm a security man for this angle on us.
Òye mi.
Ẹ jọ̀ọ́, láti àsìkò táwa, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ gbé mọ́tò kọjá níbí mọ́.
Ayé bẹ́ẹ̀ bá dàgbọ́n ẹ mọ́ ta mí. Ayé
Ìṣòro ayé mi ti bọ́ sódò. Ẹkún sí ayé mi ti bómi sàn. Ẹni tí ó bá kọjá ní yóò sanwó. Yóò sanwó. Ó sì ní sanwó. Ẹgbọ́n, ta ló ya wèrè?
Ẹ má bọ́jọ́.
Ẹgbọ́n, ṣe rí wèrè rí? Ṣé ẹ mọ wèrè?
Torí pé kò yé mi.
Okay. I will show you crazy. Wọ́n fi wèrè hàn yín.
Ó kọjá òye.
Fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Ọlọ́run àwọn Ọlọ́run nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Fún òun nìkan tí ń ṣe iṣẹ́ ìyanu ńlá nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Fún ẹni tí.
Ẹ kúlẹ̀ o.
Pẹ̀lẹ́ ọkọ mi, máa bọ̀, wọlé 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 sílẹ̀. You're shocked, àbí? Ó ti ń pè mí tipẹ́, gbogbo ìgbà tó wà church yẹn ń pè mí, mo ṣáà ní kó ní sùúrù tó máa fi ṣètò.
I'm sorry.
It's okay. It's okay. Okay, it's okay. All things have passed away. All things have become new. Okay? I miss you so much.
I miss you too.
It's okay. It's okay. It's okay. It's fine. It's fine. Mommy. Thank you, ma.
Olúwa ló pẹ́. Ìwọ náà ṣètò pọ́n mi lé tí mo bá ẹ sọ̀rọ̀ tó dẹ̀ gbọ́. Ó ṣe Ọlọ́run àpọ́n ilé. Ẹ jẹ́ kí èmi lọ drop bag mi kí n lè freshen up, kí n lè wá set table kí gbogbo wa lè jẹun.
Thank you, ma. Ẹ ṣé, ma.
Please make yourself comfortable.
Okay.
But be careful. Hmm? Hmm?
Thank you.
I miss you.
I miss you.
Sorry.
It's okay.
I'm sorry.
It's okay. It's okay.
Má lọ o, jọ̀wọ́ má lọ o, dúró tì mí. Torí wípé lọ́jọ́ tó ti wọnú ayé mi, láyọ̀ ayérayé ti wá mi rí. Lọ́jọ́ tó ti wọnú ayé mi, nídùnnú ti dé bá mi. Ìfẹ́ ti wọnú ayé mi, mo ti mọ̀ bó ti dùn tó. Má lọ o, jọ̀wọ́ má lọ, yeah. Má lọ o, má ṣe ro tàlébù mi. Stay with me, fight with me. I don't wanna let you go. I wanna live with you. Mo ti mọ̀ bó ti dùn tó. Mo ti mọ̀ bó ti dùn tó. Má lọ, má lọ, má lọ, ìwọ ìfẹ́.